Ẹ kú dédé wòyí, ẹ kú dédé wòyí, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé dáadáa lẹ wà? Ẹ kú last Sunday of the month. Although show yìí ó yẹ kí n ṣe ní pre-recorded, kí n lọ kí n post ẹ̀ ni, but mo mọ̀ọ́mọ̀ wá ṣe báyìí kí n drop ẹ̀ káwọn tó lọ sí church àbáwọn tí wọn ò tí ì jí kán lè rí tí wọ́n bá jí. Mo sọ wípé téèyàn bá ti wá sínú inbox mi àbó ti send voice note sí mi, tó bá yẹ pé kí n dá lóhùn, tí mo dẹ̀ mọ̀ pé dídá lóhùn yẹn àwọn èèyàn máa wà tán pọ̀ tán máa benefit, mi ní dá lóhùn straight. Tẹ́ bá wo àkọlé nǹkan tí mo kọ síbẹ̀ yẹn, mo ní obìnrin tó bá ń wá okó kò ní ronú owó, kàpà bẹ́ẹ̀ òun ló máa lè náwó. Obìnrin tó bá ń wá ọkọ á farabalẹ̀, kò ní náání owó. Obìnrin tó bá ń wá ìfẹ́, obìnrin tó bá ń wá ọkọ, ìwọ̀nba ló máa wá owó. Obìnrin tó bá ń wá okó á ready láti ná owó. Obìnrin tó bá ń wá ìfẹ́ kò ní náání owó. Kí ló jẹ́ kí n sọ? Ọmọbìnrin kan ṣe voice note kan sí mi láàárọ̀ yìí. Ó lọ́kọ ńlé, ṣùgbọ́n ọkọ ẹ̀ ò kí ń do dáadáa, ọkọ ẹ̀ ò fún lóko. Ó wá wá okó lọ síta. One thing you don't understand, ẹ má jẹ́ ká tanra wa. Tí ọkùnrin náà bá ń wá, ah, Bọ́sẹ̀ Gold, ìyá mi á dáa fún yín, ẹ jẹ́ sáré ṣèpolówó yín. Bọ́sẹ̀ Gold, Bọ́sẹ̀ Gold, gbogbo ẹ̀yin celebrity tẹ́ ń ra gold káàkiri, èyí tèmi Yínká ń sọ fún yín, tẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀ wá fọwọ́ rẹ́ mi nímú, ẹ kàn sí Bọ́sẹ̀ Gold lórí +49 151 636 77159, +49 151 636 77159. Bọ́sẹ̀ Gold, wọ́n á direct ẹ̀ sí yín straight láti Italy ni. Ẹ ẹ̀dẹ̀ lè kò sí ní ẹ lè rí gold wọn. Tó bá gold tẹ́ bá rí tó bá wà cheaper, ó ti lọ́wọ́ kọ̀ọ̀kan nú ni. Èmi dán wò, mo sì mọ̀ rí pé rere ni Olúwa. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Obìnrin tó bá ń wá okó, bóyá o wà nílé ọkọ, irú obìnrin yẹn sì ó ṣe voice note sí mi, ó wà nílé ọkọ, ọkọ ẹ̀ ò fún lóko, ó wá ń wá okó lọ síta. Ẹ má jẹ́ ká tanra wa. Tí àwa àwọn ọkùnrin náà bá ń wá òbò ní ọwọ́ obìnrin, ṣèbóbìnrin náà máa ń fẹ́ monetize òbò, ṣèbáwọn náà máa ń fẹ́ gbowó lọ́wọ́ àwọn ọkùnrin, ṣèbáwọn náà máa ń fẹ́ capitalize lórí òbò abẹ́ wọn, kọkùnrin máa sanwó. Bó ṣe rí náà nìyẹn. Obìnrin tó bá ti ń wá okó, tí ọkùnrin bá dẹ̀ ti mọ̀ pé okó lòún wá, tó ti wà so stupid láti jẹ́ kọkùnrin mọ̀ pé ìyà okó ń jẹ, wàá ready láti náwó, torí gbogbo ọkùnrin tó máa fún ẹ lókó kọ́ ló máa fún ẹ nífẹ̀ẹ́. Ọkùnrin míì wà tó jẹ́ pé kò nífẹ̀ẹ́, ṣùgbọ́n ó rí pé ìyà okó ń jẹ, ó rí pé òun wá okó. Tó bá ti fọ́ sírú category obìnrin bẹ́ẹ̀, gbogbo ọkùnrin tó bá rí wípé gbogbo ọkùnrin tó ọkùnrin míì rí ẹ wípé eléyìí okó ló nídìí, kò nídìí kìíní, kò ní fún ẹ nífẹ̀ẹ́. Ó dẹ̀ ti rí pé okó ló nídìí, òun náà máa fẹ́ monetize okó ẹ. Kò ń ṣe obìnrin nìkan ló monetize òbò. Tí o bá ti kúrò tọkùnrin, especially tọkùnrin bá ti rí pé o wà nílé ọkọ, ọ̀tọ̀ ni kóbìnrin wà nílé ọkọ kó má rí ìfẹ́. Tó bá rí pé o wá ìfẹ́ lọ síta, tó bá wá ìfẹ́ lọ síta, o ò ní náání, ò ní kí ẹ̀ pé kọkùnrin fún ẹ lówó. Ìfẹ́ yẹn ló máa fẹ́ jẹ lọ́wọ́ ọkùnrin, because of course o ṣáà ń rí owó nínú ilé. Bẹ́ẹ̀ tó bá ń wá, ó ṣeé ṣe kọkùnrin wò ó ṣe fún ẹ. Bẹ́ẹ̀ tọkùnrin bá ti rí pé ìyà oko ń jẹ́, oko lòún wá, ìwọ náà ó máa ready láti lè náwó fún ọkùnrin ni. Ẹ má jẹ́ ká tọra wa, èmi ò ní parọ́ tàn yín, torí pé tí ọkùnrin bá ń wá òbò lára yín, ẹ máa fẹ́, ẹ máa monetize òbò, ẹ máa fẹ́ gbowó lọ́wọ́ ọkùnrin. Tọkùnrin náà, tí wọn náà bá ti ń wá okó lábẹ́ ọkùnrin, tó jẹ́ pé ìyà okó ló ń jẹ́, okó ló bá lọ sọ́dọ̀ ọkùnrin, wàá ready láti náwó, nítorí wípé àtọ̀ tí ọkùnrin máa dà sí ẹ lára, àtọ̀ yẹn ò ṣe é ní gbogbo àǹfààní, kò ṣe ọkùnrin, kò ṣe é láǹfààní kankan, nítorí o ò lè fi bímọ fún wá jí okó dóni. Ọkùnrin náà dẹ̀ mọ̀ pé àtọ̀ tóun ń waste yìí o ò lè fi bímọ fóun. Bóyá ọkùnrin yẹn náà níyàwó lé, ó wá jókòó dóni. Ọkùnrin yẹn náà máa nídìí owó láti replenish àwọn nǹkan tó dàdànù, torí àṣedànù lọkùnrin yẹn ń ṣe. Ó wà nílé ọkọ, ó wá okó lọ, àṣedànù lọkùnrin yẹn ń ṣe. Ìwọ náà láti sanwó okó tó ń dò, torí ẹ má jẹ́ ká wà selfish. Ọkùnrin á wá òbò, òun lẹ máa ní kó sanwó. Ẹ̀yin tẹ́ tún wá okó, ẹ máa tún ní kọkùnrin sanwó. Jẹ́jẹ́ lọkùnrin jókòó, ìwọ ló ń wá okó. Tọkùnrin bá dẹ̀ ti rí pé okó ló ń wá, ìwọ náà lẹ́tọ̀ọ́ láti sanwó okó. Ó láti sanwó okó because ọkùnrin sanwó òbò.
Gbogbo bí mo ṣe ń pariwo yìí pé, ah, irọ́ o, wọn ò gbúdọ̀ gbowó lọ́wọ́ obìnrin o, but ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ wà ní ọkùnrin, àìmọye obìnrin tó wà nílé ọkọ tó fẹ́ tí wọn ò fún lóko. Kò easy láti rí okó tó da, tó ní kìmí, tó máa pa òbò ẹlẹ́rìn. Kò easy láti rí okó tó máa mú òbò ẹrẹ́rìn, okó tó máa, tí wọ́n bá ti ń wá okó tó máa rẹ òbò ẹlẹ́kún, wàá ready láti lè sanwó okó tó ń do yẹn. Kò ṣe pé ọkùnrin ló wáyé ìyá, because tí ọkùnrin bá ń wá òbò, á sanwó òbò tẹ́ bá fẹ́ kó sanwó ẹ̀. Kò sí bí mo ṣe lè sọ wípé à ẹ kó má gbowó lọ́wọ́ yín. Ẹ máa mọ ways àti tactics tẹ́ máa fi sanwó, tẹ́ máa fi gba owó lọ́wọ́ ọkùnrin. Bẹ́ẹ̀ ọkùnrin náà tó fẹ́ dó òbò, tó mọ̀ wípé òbò tóun ń dó yìí, òun kò ń do nítorí pé òun ń rẹ obìnrin yìí lẹ́kún ni òbò tóun ń dó yìí. Who is this person?
Àti
Kí lẹ fẹ́?
Àkúṣe 42 ní.
Ọkùnrin tó mọ̀ wípé òun wá wípé òbò tóun dó yìí, kò ṣe pé ó fẹ́ bímọ fóun, òbò tóun dó yìí kò ṣe pé bóyá o ní nǹkan kan tó fẹ́ ṣe fóun. Ọkùnrin náà máa ń mọ̀ pé ó wá use òun ni. Ọkùnrin máa ń mọ̀ wípé ó wá use òun ni. Ọkùnrin máa ń mọ̀ tó bá jẹ́ pé okó abẹ́ ẹ̀ ló gbádùn ẹ̀. So ìwọ tó bá ti ń gbádùn okó abẹ́ ọkùnrin, tó jẹ́ pé o wà nílé ọkọ, okó ló wá lọ, wàá ready láti lè sanwó okó, just like bí ọkùnrin náà ṣe lè máa sanwó òbò. Ìwọ tó bá ń fẹ́ ìfẹ́, wàá ready láti mójú kúrò ní a lot of things tí ọkùnrin bá ń ṣe, provided tó bá nífẹ̀ẹ́, tó dẹ̀ rífẹ̀ẹ́ níbi tó wà. Ìwọ tó bá ń wá ọkọ, wàá ready láti mójú kúrò nínú àwọn material things, láti present ara ẹ sọkùnrin wípé ọkọ ló ń fẹ́, because nígbà míì tó bá ń fẹ́ ọkọ, tó ló ń present ara ẹ sọkùnrin bíi pé materialist ni ẹ, ọkùnrin ò ní treat ẹ bí ẹni tó ń wá bí ìyàwó tó lè fẹ́. Ọkùnrin á fún ẹ lówó lóòótọ́, ṣùgbọ́n á dún ẹ nídòó bàrà, kò dẹ̀ ní bá ẹ gbèrò àti fẹ́ ẹ sílé. So ẹ jẹ́ ká máa la àwọn nǹkan tá a bá fẹ́ tá a bá lọ sọ́dọ̀ ọkùnrin. Tó bá ti mọ̀ wípé o fẹ́ lọ ṣe extramarital affairs, gbìyànjú kó mọ̀ wípé o lówó lọ́wọ́, torí okó tó ń dó yẹn, ò ń jí dó ni. Àtọ̀ tí ọkùnrin ń dà, àtọ̀ yẹn ó mọ̀ pé kò wúlò fún ẹ. Àtọ̀ yẹn kò bá wà lára ẹ̀ kó wúlò fara ẹ̀, ṣùgbọ́n ìwọ náà nídìí láti máa replenish àtọ̀ yẹn. So ẹ má jẹ́ ká máa tanra wa. O ò lè wá okó lọ tó jẹ́ pé ìwọ lọkùnrin ò ń benefit okó lára ọkùnrin, o lọ́kọ tiẹ̀, o lọ do fiyán sílé, o lọ da kàláàmú torí pé o gbádùn okó tó wà lábẹ́ ọkùnrin, o ò wá fẹ́ náwó. Wá náwó, ìwọ náà náwó. O ò lè lọ dún ọkùnrin lásán kó má náwó, torí tọkùnrin bá wá dó yín, tó jẹ́ pé ọkùnrin tó ń wóbò, ẹ gbowó lọ́wọ́ ẹ̀. Sọ ẹ̀yin náà, tẹ́ ẹ bá nídìí okó abẹ́ ọkùnrin, tẹ́ ẹ bá mọ̀ pé tí ń dún àwọn okó kan tí ò tó ń rìn yín láyà, àwọn okó tí ò kan bà ibi tó yẹ kó kàn lára yín, tẹ́ jàjà jáàmù àwọn okó tó kanlẹ̀, àwọn okó tó ṣara yín lóge, àwọn okó tẹ́ mọ̀ wípé ẹ dó tí ara yín jí pépé, ẹ máa sanwó okó yẹn. Ẹ̀yin náà máa sanwó okó yẹn. Lóòótọ́ ọkùnrin ló yẹ kó tọ́jú obìnrin, but ó ní conditions. Nílùú ìtẹ́ bá fẹ́ ra nǹkan ní shop tó bá jẹ́ sale, àbẹ́ fẹ́ book nǹkan kan tó jẹ́ sale, wọ́n á ní ó attract àwọn conditions kan. Nǹkan tó bá ti mú ẹ sọ pé o fẹ́ lọ ṣe ṣàbáríkòlò pẹ̀lú ọkùnrin tó lọ́kọ tiẹ̀, tó wá rí pé ọkọ tó ní òdo ẹ dáadáa, òun wá okó lọ ní okó abẹ́ ọkùnrin ló ní, wàá ready láti náwó fún okó yẹn, wàá sanwó okó yẹn. Mi wá sọ pé kọkùnrin yẹn sọ ẹ́ di ATM, mi ní kọkùnrin yẹn ní kò gbalé, but nǹkan tó o bá ti mọ̀ wípé ìwọ lè béèrè lọ́wọ́ ọkùnrin, tọkùnrin bá ń do ẹ, tọkùnrin bá ń gbádùn òbò ẹ, tó o lè mú dání láti lò fún ọkùnrin yẹn pé ó ń gbádùn òbò ẹ, ìwọ náà wàá ready láti lè ṣe fún okó yẹn, láti lè ṣe fọkùnrin, nítorí wípé okó abẹ́ ẹ̀ níwọ náà ń tẹ̀lé. So okó abẹ́ ẹ̀ tó o nídìí yẹn, wàá lè brush okó yẹn, wàá lè tọ́jú okó, wàá lè tọ́jú ẹni tó gbé okó yẹn sábẹ́, nítorí pé tó bá dú ẹ, kò sí nǹkan kan tó fẹ́ gbà ń bẹ̀. Àtọ̀ yẹn ò ní fi bímọ, àtọ̀ yẹn ò ní fi bímọ. Ká má sọ wípé o máa gbé ọmọ yẹn fún àbó lálùbáríkà. Àtọ̀ yẹn ò ní fi bímọ. So Àtọ̀ yẹn o wà á ready láti lè replenish ẹ̀ fọkùnrin, nítorí pé okó abẹ́ ẹ̀ ló wà lọ. Torí pé tí ọkùnrin bá wá òbò abẹ́ yín, ẹ máa monetize òbò yín. Ó yẹ káwọn ọkùnrin náà, àwọn ọkùnrin náà láti máa monetize okó wọn fún yín, especially ẹ̀yin tẹ́ bá nídìí okó abẹ́ wọn. Àwọn náà láti máa monetize, torí pé bí òbò yín ṣe ń le lóko tiwọn náà ṣe ń le. Bóbò yín ṣe jẹ́ private lóko wọn jẹ́ private. Apart from that, okó tí wọ́n tiẹ̀ tún máa le. Okó tó bá lálùbáríkà nínú, ẹ máa mọ̀ ọjà tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ọjà àwa obìnrin, ọjà òkùnkùn ni. Bí wọn ò ọjà tó bá ṣẹ̀ṣẹ̀ fi ọwọ́ sí irú ojúrú ọjà tí ọkùnrin gbé sábẹ́, ojú la ti mọ iye tí ọjà ẹ̀ máa kọ́ tó máa jẹ́. Ojú la ti ló mọ ohun tó yónú. Ọjà tí ọkùnrin gbé sábẹ́, ọjà tó máa tètè decide, tó máa tètè determine bóyá ọjà òkùnkùn ni àbí ọjà tó ní kìmí, nítorí pé nínú ẹ̀ wá ti mọ̀ bóyá ó dìde, bóyá ó kó ẹ̀ dìde àbókù ẹ̀ ò dìde. Tó bá ti bókù ẹ̀ ṣeré torí pé kò dìde, wá ti mọ̀ pé ọjà ò níyelé, wàá mọ̀ pé ọjà ò ṣe é kówó lé. Bẹ́ẹ̀ ọjà obìnrin tí wọn ò bá fọwọ́ kàn án kò ní dìde. Bọ́n bá fọwọ́ rò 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 rò, o ò lè mọ̀ bóyá ọjà tó ṣe é kówó lé ni. So tó o bá ti ń wá okó, tó o dẹ̀ ti rí okó ọkùnrin tó ṣe é kówó lé, ó máa kówó lé ni. Ìwọ náà máa tọ́jú okó yẹn, ìwọ náà máa tọ́jú, ó máa tọ́jú ẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ pé bọ́kùnrin bá ń wá òbò, ọkùnrin ló máa sanwó òbò. Bóbìnrin bá tún wá okó náà, ọkùnrin ló máa sanwó ẹ̀, ọkùnrin ló máa sanwó ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Reason tí mo ṣe sọ ni pé torí ẹni tó send message sí mi, ìwọ tó o bá ti léèyàn kan tó ń dó, tí okó ẹ̀ ò ka ẹ lára, tí ọjà ò kò délẹ̀ fún ẹ, tí okó ẹ̀ ò bá kò make sense ẹ, tó wá lọ ń wá okó míì lọ, tó wá rí okó míì tó tí ọkùnrin yẹn dẹ̀ mọ̀ pé ó dẹ̀ mọ̀ pé ẹ jẹra yín ní nǹkan kan ju pé okó tó wà lábẹ́ ló ń gbádùn, wá sanwó okó yẹn. Ó máa máa sanwó okó yẹn ni. O ò lè o, torí pé ẹni tó gbé okó sábẹ́ yẹn náà, ara ń ro láti dóbò o. Àwọn nǹkan tó ń dàálẹ̀ tí kò wúlò, tí kò wúlò fún ẹ, tó jẹ́ pé àwọn nǹkan tó yẹ kó fi ṣararin di, tó yẹ kó dúró sábẹ́, tó ń dàálẹ̀, gbogbo bó ṣe ń gèdì lórí òbò ẹ, wàá sanwó ẹ, torí pé ò fẹ́ ẹ. Okó ẹ ló wá dó, ìwọ náà sanwó okó, ìwọ náà sanwó okó. Kò yẹ kó jẹ́ obìnrin nìkan ló máa, ọkùnrin nìkan ló máa sanwó òbò. Ìwọ gan wàá sanwó okó. Tó bá jẹ́ pé òun wá ìfẹ́ lọ, wàá gbájúmọ̀ fẹ́ ní tó bá rí ló máa gbà. You understand? Tó bá ń wáfẹ́ lọ, ọkùnrin yẹn ò ní dùn ẹ. Ṣèbí ìfẹ́ ló ń wá, ìwọ lọ máa dóko níbi tó ti ń bọ̀, kó dẹ̀ máa kọkùnrin kan máa kọ́dùn lẹ, kókò máa fọwọ́ kó máa pààtì ẹ. Ìfẹ́ nìyẹn. Tó bá ń wá ọkọ, ìwọ gbọ́júmọ́kọ, ìwọ̀nba ní kò béèrè mọ́, sódà kọkùnrin má bàa tó ẹ sí category ẹni tó máa dó tó máa fi ẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ tó bá ń wá okó tẹjọ́, tó mọ̀ pé okó lòún wá, ó máa ready láti sanwó okó yẹn, torí pé wàá rí wípé kò easy láti get okó tó dáa. Èyí tó fi sílẹ̀ tó fi lọ wó kóńtà, tó bá dùn mọ́ ẹ, ò ní lọ wókò míì. Tó bá make sense, ò ní lọ wókò míì. Ní tó ti mú ẹ wókò míì, ó máa sanwó okó tó lọ wá. Ẹ jẹ́ ká máa appreciate àwọn ọkùnrin, ẹ jẹ́ ká máa appreciate wọn tó bá ti ń fún wa ní okó tí kò, torí okó tó da ò ṣeé rí lọ́jà. Tó bá ti rí okó tó da yàtọ̀ sí tó ń dó tẹ́lẹ̀, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó wà after nìyẹn. Mi ní kọkùnrin sọ ẹ́ di ATM, mi ní kó sọ pé kó kọ́lé fóun bẹ́ẹ̀. Ìwọ gángan, ìwọ̀n tó nǹkan tó mọ̀ pé o lè béèrè lọ́wọ́ ọkùnrin tó bá ti ń dó ẹ, ọkùnrin tó mọ̀ pé ó ń gbádùn òbò ẹ, tó mọ̀ pé kò lè fi òbò ẹ lẹ̀, tó capitalize lórí ẹ̀, tó fẹ́ máa béèrè nǹkan in tó bá lè béèrè lọ́wọ́ ọkùnrin, ọkùnrin náà lẹ́tọ̀ọ́ láti lè béèrè lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ pé okó abẹ́ ẹ̀ ló ń dó, tó dẹ̀ ń gbádùn ẹ̀. Mi ò fi ṣeré o. And that is bó ṣe yẹ kó wà nìyẹn, torí pé àìmọye àwọn tó wá ń bá mi, ọkọ mi ò lóko lọ́wọ́, kò lè dómi, okó ẹ̀ ò ṣe kinní kan. Tọkọ ẹ̀ ò bá lówó lọ́wọ́, ọkọ tó sanwó orí and everything tẹ tó ń ṣe oúnjẹ fún, ọkọ tó ń ṣe oúnjẹ fún, tó ń fọṣọ fún, tó ń ṣe gbogbo ẹ̀ fún, kò lóko láti dú ẹ, ó dẹ̀ sì ń ṣe gbogbo yẹn fún kámbèlè tẹ ẹni tí ò jẹ́ ní anything, tó dẹ̀ ń fi okó yẹn tó fi ń restore òbò ẹ, tó fi okó yẹn tó fi ń bàṣírí òbò ẹ, wàá tún wá máa ní kó wá máa sanwó òbò yẹn. Kò ní san o. Ìwọ ló máa sanwó yẹn fún, ìwọ ló máa sanwó okó ẹ̀, torí pé okó abẹ́ ẹ̀ ló need. Ẹ má jẹ́ ká wà selfish. Ẹ má jẹ́ kí òrùlé wa máa ṣe mú wá, mú wá, mú wá, mú wá all the time. Tó bá wá, tọkùnrin bá wá bá ẹ, Tó fẹ́ fẹ́ ẹ, tí ọmọ máa pa yín pọ̀, tí relationship máa pa yín pọ̀, ó it's a different ball game. Tó bá jẹ́ pé owó ló wá lọ, bóyá ọ̀nà mẹ́ta ni obìnrin máa fi ń obìnrin tó wà nílé ọkọ fi máa ń wá nǹkan lọ síta. Ìmí á wá okó, ìmí á wá owó, ìmí á wá ìfẹ́. Èyí tó bá ń wá okó, ìwọ ló máa sanwó okó, ìwọ ló máa sanwó okó. Bó bá ṣe ń dú ẹ, wàá tún máa tọ́jú ẹni tó ń dú ẹ torí okó ló ń wá. Èyí tó bá ń wá owó wá, ó mì pé o ti stylishly di aṣẹ́wó, because wọ́n bá tó bá dú ẹ, wọn ò ní fún ẹ lówó. Wọ́n bá ti ń dú ẹ, nǹkan tó o ní ló fi ń gba nǹkan tó o ní. Èyí tó bá ń wá ìfẹ́, wọn ò kí ń béèrè owó, wọn ò ń béèrè okó. Kó kàn lọ kọ́ kiss ẹ, kọ́ cuddle ẹ, kọ́ ṣe gbogbo ẹ, kó tún padà lọ dẹ́ okó tó fẹ́ dó. Bẹ́ẹ̀ nǹkan tó bá ti mú ẹ pé nítorí okó ló ṣe tẹsẹ̀ síta, nítorí okó ló ṣe lọ dókò mi, wàá sanwó okó yẹn o. Ẹ ti gbọ́, èèyàn ọkùnrin, wàá sanwó okó yẹn, torí wípé àtọ̀ tí ọkùnrin máa dà sínú òbò ẹ tó bá ń dú ẹ, àtọ̀ yẹn ò wúlò fún ẹ, kò wúlò fún ẹ. Àtọ̀ yẹn máa ó kọ̀ da àtọ̀ yẹn ni, kò wúlò fún ẹ. Then nǹkan kejì tí mo fẹ́ sọ, ọkùnrin àti àkọ́bí ọmọ wọn. N tí ò jẹ́ kí n sọ̀rọ̀ yìí lánàá lórí show ni wípé tí n bá sọ bó ṣe wà lára mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní lè sọ̀rọ̀ síta, bọ̀ máa sọ lénìí. Ẹ̀yin obìnrin, ẹ má ẹ jẹ́ kí ṣe rí, tá bá sọ pé agbọ́n nígbà míì, ọgbọ́n máa ń sọ ọlọ́gbọ́n di òmùgọ̀. Kí ọkùnrin tó lè, ọkùnrin máa ń ní bond pẹ̀lú àkọ́bí ọmọ wọn. Wọ́n máa ń nífẹ̀ẹ́ àkọ́bí ọmọ wọn gan, kò bá jọkùnrin, kò bá jọbìnrin. Tí ó bá jẹ́ pé ìfẹ́ 70% náà ní sí àkọ́bí ọmọ wọn tẹ́lẹ̀, the moment tí ìyá ẹni tó bí ọmọ yẹn bá kú, ìfẹ́ yẹn máa di 100% lórí ọmọ yẹn. Tí wọ́n bá wá fẹ́ ẹ, tí ọmọ yẹn sì kéré tí wọ́n fi fẹ́ ẹ, gbogbo nǹkan tó bá ṣe fún ọmọ yẹn, wọ́n á máa accept ẹ̀, torí pé wọ́n mọ̀ pé kò sẹ́ni tó máa bá wọn tọ́jú àwọn ọmọ yẹn ju ìwọ lọ. Wọ́n á ṣáà máa gbàdúrà pé o ò ní pa ọmọ yẹn, ọmọ yẹn á dàgbà níjọ́ kan. The moment tó bá rí pé ọmọ yẹn ti lè ṣe é wà handy, tó dẹ̀ ṣe ń hùwà tó ń wù, wọ́n lè mú ọmọ yẹn sá fún ẹ. Ọkùnrin ò kí ń dédé mú obìnrin kúrò, ọmọ kúrò ńlé. Tẹ bá fẹ́ rojọ́ fún èmi Yínká TNT, mo sọ fún yín pé ìdílé ibi tí wọ́n ti bí mi, ìdílé ọlọ́gbọ́n gidi ni, ìdílé àwọn àgbà ni, àwọn àgbà ló tọ́ mi. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ mi, ibi tẹ nínú àwọn ọ̀rọ̀ tẹ máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń fi ara yín, ẹ máa ń jẹ́ kí n ní insight sínú ìgbésí ayé yín. Mo máa ń mọ irú èèyàn tẹ jẹ́, mo máa ń mọ irú ìwà tẹ́ ti wù kí ọkùnrin tó lè wúrú ìwà kan fún yín. Ọkùnrin ò ní dédé mú ọmọ kúrò nílé láì jẹ́ pé ìwọ obìnrin yẹn ò ní lọ́wọ́. Jẹ́ kí dẹ̀ wá sọ fún ẹ another way láti get ìfẹ́ ọkùnrin, òun ni wípé tó bá bá tọ́jú ọmọ tó ti bí tẹ́lẹ̀, tó jẹ́ gẹ́gẹ́ bí àkọ́bí, bóyá tí irú ìyá ọmọ yẹn tó ti kú, tó bá fi ọmọ tiẹ̀ kẹ́ ọmọ tí obìnrin ti bí tẹ́lẹ̀, àbí tó fi ọmọ tí ọkùnrin ti bí tẹ́lẹ̀ kẹ́ àwọn ọmọ ẹ̀, ó ń yọ ìfẹ́ ọmọ tí wọ́n bí kúrò nínú ọkàn ọmọ ọkùnrin yẹn ni. Ó ń fún ọkùnrin yẹn ní ways bó ṣe máa pín ìgbésí ayé ẹ̀. Ọkùnrin yẹn stylishly á máa yọ ìwọ obìnrin yẹn àti ọmọ tó bí kúrò nínú ilé ayé ẹ̀. Má gbà, má wà surprise tírú ọkùnrin yẹn bá kú, tó bá will gbogbo nǹkan tó ní pátá fún ọmọ tó ti kọ́kọ́ bí tẹ́lẹ̀ kí ìwọ tó bí fún. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ máa ń rò pé ẹ̀ ń ṣe ọmọ tẹ́ ẹ bá nílé, ẹ máa ń rò pé ẹ̀ ń ṣe ọmọ tí ẹ ọkùnrin ti bí tẹ́lẹ̀. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní hùwà ìkà fún ẹ, mọ̀ pé àwọn ọmọ tí yín gangan lẹ̀ ń ṣe. Jẹ́ kí n sọ fún ẹ, tó o bá nífẹ̀ẹ́ ọmọ tí ọkùnrin ti bí tẹ́lẹ̀, kó o bí queen king fún ọkùnrin, kò lè nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn dénúdénú, kò lè nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn dénúdénú. Tó o bá bá tọ́jú ọmọ tó ti bí sílẹ̀ tẹ́lẹ̀, tó bá rí wípé ìhà tó ń kọ sí ọmọ tóun tó bá nílé tóun ti bí tẹ́lẹ̀ ọ̀tọ̀, ó yàtọ̀ sí ìhà tó kọ sí àwọn ọmọ tó bí fóun, kò lè nífẹ̀ẹ́ àwọn ọmọ tó bí fún dénúdénú tó ọmọ tìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa ń jẹ́ kí ọkọ yín will ogún fún ọmọ tó ti wí tẹ́lẹ̀ látàrí wicked heart, wickedness tẹ máa ti ń show lójú ọkọ yín lójú ayé ẹ̀. Á wá wò pé, ah, òun ò gbúdọ̀ má tidy up kóun tó lọ.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ọ̀pọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ọmọ nínú ilé ọkọ yín tó ti bí tẹ́lẹ̀, tẹ́ wá wicked, ẹ lè mọnú ọkọ yín láíláí. Ẹ lè mọ nǹkan tí ọkọ yín ní láyéláyé, ẹ lè mọ gbogbo ẹ̀ tán, torí ó máa máa fi ẹ̀kọ́ tọ́nà fún yín ni. Á ti wò pé èèyàn burúkú ni yín, á ti wò pé ẹ wicked, á ti wò pé òun ò lè entrust àwọn nǹkan kan sí yín lọ́wọ́, nítorí pé ẹ máa ba ayé àwọn ọmọ tóun ti bí tẹ́lẹ̀ jẹ́. Gbogbo àwọn nǹkan tí ọkọ yín ní kọ́ lẹ máa mọ̀ láyéláyé. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ọkọ yín ti bímọ tẹ́lẹ̀, tẹ́ ẹ wá fẹ́ rí ọmọ yẹn sójú, tẹ́ ẹ máa treat ọmọ yẹn, ẹ lè mọ nǹkan tọkọ yín ní tán. Èmi ní bàbá láyé kan nígbà tí mò ń fly, my godfather. Ó bí àwọn ọmọ ìbejì síta. Àwọn ọmọ ìbejì tó bí síta yìí, ó ti nílé, wọ́n ti nílé, ó ti kọ́lé fún ìyá wọn. Ó wá sọ fáwọn ọmọ yẹn pé gbogbo nǹkan tóun máa fún wọn kóun tó kú, ó fún wọn. Ó ní tó bá tóun bá ti kú, kó má dé sàkání òun, nítorí pé ìyàwó tó wà nínú ilé òun burú. Ó ní ìyàwó yẹn, òun lọ mú ọmọ kan wá láti ta tóun ti bí. Ó ní nǹkan tó fi ojú ọmọ yẹn rí kò lè jẹ́ kóun yanu fún pé òun tún bímọ míì síta. At the end of the day, èmi ni mo máa lọ ń bá sanwó school àwọn ọmọ yìí. Èmi mo jẹ́ bí guardian fún àwọn ọmọ yẹn, àwọn ọmọ ìbejì yẹn. Obìnrin tí mò ń sọ yìí tó jẹ́ ìyàwó ilé yẹn, obìnrin yẹn ti kú o. Obìnrin yẹn kú maybe at the age of maybe almost 85, 75. Kò ní ọmọ ọmọ ẹyọ kan kó tó kú. Ó lè jẹ́ wickedness ẹ̀, torí máa yẹn máa ń sọ pé bóyá àwọn ibi tó ti tojú bọ̀ forí àwọn ọmọ tó ń bí síta ni ò jẹ́ káwọn ọmọ tiẹ̀ gan kan níláárí. Kò ní ọmọ ẹmọ ẹyọ kan báyìí tó fi kú, tó fi kúrò láyé. Àwọn ọmọ tí ọkùnrin yìí dẹ̀ bí síta, kò mọ gbogbo wọn. Ó dẹ̀ ti wá kú, fi ọkùnrin yẹn lẹ̀ nísìn. So ẹ̀yin tí ọkùnrin bá mú ọmọ kúrò nílé, ó lọ wo ìwà ẹ wò, lọ check attitude ẹ sí ọmọ yẹn. Nígbà míì, ọmọ tí wọ́n bá bí gan, ọkùnrin lè mú méjèèjì kúrò nílé because ó ti rí pé ó fẹ́ fi ìpínyà sí àárín àwọn ọmọ tó bí àti àwọn ọmọ tóun ti bí tẹ́lẹ̀. Kò dẹ̀ fẹ́rù ẹ̀. Ó dẹ̀ ti rí cordiality láàárín àwọn ọmọ méjèèjì. Ó dẹ̀ ti rí wípé ó máa dàárín wọn rú. Á wá kúkú kó àwọn ọmọ méjèèjì kúrò lọ́dọ̀ ẹ̀, kó má fi ìgbésí ayé ẹ̀ báyé wọn jẹ́. Ìwọ obìnrin tó bá ń ṣerú ẹ̀, o ò lè mọ gbogbo property tí ọkọ ẹ̀ ní. Ó máa fi nǹkan pamọ́ fún ẹ. Ìwọ obìnrin tó bá ṣerú ẹ̀, ọmọ tó ṣerú ẹ̀ fún ló máa ní ọkọ ẹ̀ máa will ìdajì nǹkan tó ní fún. Ìwọ obìnrin tó bá ti jẹ́ kí ọkùnrin rí wípé o wicked, o ò lè ní access sí gbogbo property tí ọkọ ẹ̀ ní. Ìdajì property tọkọ ẹ̀ ní, ó ti will ẹ̀ kó tó kú. Ọmọ tó o dẹ̀ wicked sí ló will ẹ̀ fún, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹni tó bá kọ́kọ́ bí ọmọ fọ́kùnrin náà jọ máa ń jìyà nǹkan tó bá kó jọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà yìí, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kejì, ìyàwó kejì, ìyàwó kẹta, ibi tí ẹ̀ ṣiṣẹ́ sílẹ̀ ti máa ń jẹ. Ìyẹn ò mean, but bóyá circumstances ló fà á tẹ fi wá di ìyàwó kejì. Bóyá ìyá àwọn ọmọ yẹn kú, ẹ wá ní káwọn ọmọ yẹn fòkó níṣẹ́, wá ní ọkọ má gbé ọmọ pamọ́ fún ẹ. Ọmọ tí ẹ gan ò lè wú ọkọ. Ọmọ tí wọ́n bí gan, ọkọ ẹ ò lè fi taratara gbádùn àwọn ọmọ yẹn, torí a rí i pé o lè ní ẹ o fẹ́ fèrú gbàgbó kó tó wá fẹ́ ba ayé àwọn ọmọ tó bá nílé jẹ́. Kò lè fẹ́ ẹ dénú. Ẹ wá gbọ́, òun ló tún dífá fún obìnrin tó bímọ fọkùnrin tó ń fìtìná tí ọkùnrin. Tí obìnrin bá bí ọmọ fọkùnrin tó dẹ̀ ń fìtìná tí ọkùnrin, ọkùnrin ò lè fi taratara fẹ́ràn àwọn ọmọ yẹn dénú, torí pé gbogbo ìgbà tí ọkùnrin bá ti ń rí àwọn ọmọ yẹn, á máa tara àwọn ọmọ yẹn rántí ìbànújẹ́ ìyàwó tóun fẹ́. So obìnrin tó bá ti ń fìtìná tí ọkùnrin, kó o ti bímọ fún, kó wá ní, "I don't have business with you, you and your children," kìíní kan, kò lè fi taratara gbádùn ọmọ yẹn. The more anytime tó bá ti ń rántí àwọn ọmọ yẹn, á máa rántí àdánwò ìyàwó, á máa rántí ìbànújẹ́ ìyàwó, á máa rántí fìtìná tí ìyàwó, pé àdánwò ìyàwó tóun fẹ́, látara ẹ̀ làwọn ọmọ yìí ti jáde. Ó máa àwọn ọmọ yẹn máa mú rántí ìbànújẹ́ ẹ̀ látara ẹ̀. So ìwọ obìnrin tó bá really fẹ́ràn àwọn ọmọ ẹ̀, ìwọ obìnrin tó bá really fẹ́ràn àwọn ọmọ ẹ, ìwọ obìnrin tó bá really fẹ́ ọjọ́ iwájú àwọn ọmọ ẹ, o ò ní láti máa fìtìná tí ọkùnrin tó bá fẹ́ ẹ, tó dẹ̀ sì wà nínú ilé ẹ̀. Òun yọ ìfẹ́ àwọn ọmọ yẹn kúrò nínú ayé ọkùnrin yẹn ni. Tó o bá ṣọ́ra, ọkùnrin yẹn á lọ bímọ síta. Ọmọ tó bá dẹ̀ bí síta yẹn á wá jẹ́ first love. Àwọn ọmọ tiẹ̀ ò ní jẹ́ lójú bó wọ́n kú, bó wọ́n rùn, kò sí ìtò kan, nítorí wípé ó máa extend hatred tó ní sí ẹ.
Ó máa extend fìtìnọ́tì tó ń fìtìnọ́tì, á extend dé ọ̀dọ̀ àwọn ọmọ yẹn. Wàá kàn rí pé wàá rò pé love wọn ni, ìfẹ́ ojú ni, kò débì kankan, kò débì kankan. So pé ọkùnrin mú ọmọ kúrò nílé kò jẹ́ kó mọ̀. Lọ search ara ẹ̀, lọ check ara ẹ̀. Ọkùnrin á ti máa ṣọ́ ẹ, ọkùnrin á ti máa ṣọ́ ẹ, á ti máa wo attitude ẹ sí ọmọ tó ọmọ yẹn, á ti máa wo bó o ṣe ń ṣe, á ti máa wo treatment tó ń fún ọmọ yẹn yàtọ̀ sí treatment tó ń fún àwọn ọmọ tiẹ̀. Á ti máa wò pé ọmọ yóò lè survive lọ́dọ̀ ẹ. Tí ọmọ yẹn bá sì kéré, á máa bọ́ ẹ, á máa tọ́jú ẹ, á máa dance to your tune, pé torí pé ó mọ̀ pé tóun ò bá dance to your tune, ọmọ tó kéré yẹn ló máa jìyà ẹ̀. Á wá máa bọ́ ẹ, á máa act fake, ló máa nífẹ̀ẹ́ fake ló máa ní sí ẹ, because ó mọ̀. Ọkùnrin tó bá dẹ̀ ń dislike àwọn ọmọ tíyàwó ẹ̀ bí, tí obìnrin bá gbé ọmọ lọ bá ọkùnrin, mi ní kó má fún ọmọ ẹ ní attention, bí tọkùnrin bá ti rí wípé anybody ní, even kó jẹ́ ọmọ tó bí fún ọkùnrin gangan ló ń fún ní attention jù, tó ti wá shift attention from ọkùnrin, ọkùnrin á bá jowú. Kó jẹ́ pé ọmọ tó bí fún ọkọ ẹ ló ń fún ní attention jù, tó shift attention yẹn kúrò lọ́dọ̀ ọkọ ẹ jù, á bá jowú. Lẹ́tẹ̀ẹ́ lónà ọmọ tó bí síta. Ẹlòmíì, ọmọ tó bí síta, tó bá wọnú ilé ọkùnrin, á fẹ́ gbélé ọkọ lórí. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ̀jẹ̀ ò dà wọ́n pọ̀, ẹ̀jẹ̀ ò dà wọ́n pọ̀. A lè lọ ẹ̀ sí wọn lọ́rùn, ó lè fẹ́ tọmọtọmọ bẹ́ẹ̀. Ò lè sọ pé nǹkan tó bá ṣe fún ọmọ ẹ̀, dandan ni kó ṣe fọ́mọ ẹ̀. Ìwọ ló máa cover àárín yẹn. Ìwọ ló jẹ́ wípé tó bá fún ẹ ní ₦1, wàá mọ bó ṣe máa pín láàárín àwọn ọmọ mẹ́rin. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ₦1 yẹn belongs to ọmọ tí o bí fún ọkùnrin yẹn, ìwọ ló máa wọnú àpò ẹ, wàá yọ another ₦1 tó máa fi cover up, tó máa fi dàbẹ́ ni wípé ọkùnrin yẹn ló ṣe fún gbogbo wọn. But o ò lè sọ pé ó fún ẹ ní ₦1 kó fún Kúnlé tó bí fún. Dandan ni ó láti pín ₦1 yẹn sí méjì láàárín Kúnlé àti Bọ́lá tí wọ́n bí síbòmíì. Tó bá jẹ́ pé ₦1 yẹn ni Kúnlé need, ó máa fún ₦1 yẹn, ó máa fún Kúnlé ní gbogbo ẹ̀ ni. Wàá wá lọ mú another ₦1 pé méjì, wàá fún Bọ́lá, wàá fún Kúnlé. Wàá wá sọ fún Bọ́lá pé bàbá wọn, bàbá Kúnlé ló fún àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ò lè ti torí wípé nítorí ọmọ tó gbé síta wà ń bẹ̀, tí bàbá ẹ̀ bá fún ní ₦1, kò ní ó máa pín, kò lè ṣeé ṣe, wàhálà máa ṣẹlẹ̀. Ìwọ ló máa mọ bó ṣe máa cover àárín yẹn. O ò dẹ̀ lè ní pé nítorí wípé kò ní ṣe fún ọmọ tó bí fẹ́lòmíì, kò ní ṣe fún ọmọ tiẹ̀, kò ní ṣe é ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, òun kọ́ ló bí. O ò lè ní bó ṣe máa tọ́jú ọmọ ẹ̀ ni kó ṣe tọ́jú ọmọ tó bí fẹ́lòmíì, especially tí kò bá ní agbára. So àìní agbára yẹn, ìwọ ló máa wá máa cover ẹ̀ láti jẹ́ kí inú ilé yẹn má tù, láti jẹ́ kí inú ilé yẹn kó má kí gbogbo kí àṣírí yẹn má tú pé kò ní agbára. Kò possible, kò lè ṣe fún Táyé kó ṣe fún Ìdòwú tó bí síbòmíì. Tágbára bá wà, fine, but tí ò bá lágbára, o ò lè ní dandan dandan kò ṣe, kò possible. Tó bá fún Táyé ní ₦1, tó dẹ̀ jẹ́ pé ₦1 yẹn ni Táyé need, tó dẹ̀ jẹ́ pé ọmọ ẹ̀ ni, ìwọ ló máa lọ wá another ₦1 tó máa fún Kẹ́hìndé, tí àṣírí yẹn ò fi ní tú pé Táyé nìkan ni bàbá ẹ̀ fún. O ò lè wá lọ bàbá Táyé pé ó láti fún Kẹ́hìndé dandan, kò possible, kò possible. Òun kọ́ ló bí wọn. Oko yìí jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. As much as tẹ bá fẹ́ try láti tì í sí lọ́rùn, kò ó lè má work. Kò ń ṣe bàbá ẹ̀. Ọkùnrin dẹ̀ mọ̀ pé kò ń ṣe bàbá òun. Ẹ má jẹ́ kí expectation yín máa high. Tẹ́ bá gbé ọmọ lọ fẹ́ ọkùnrin, ẹ ẹ̀ dẹ̀ lè gbé ọmọ lọ fẹ́ ọkùnrin. Ọmọ tẹ́ bí fọkùnrin gan, ọkùnrin á bá jowú, ká tó máa sọ pé ọmọ tẹ́ lọ gbé fún ọkùnrin. Ẹ ní láti lè fi wisdom ṣe in such that àyè yẹn ò ní sílẹ̀, ọkùnrin yẹn ò ní rí ọmọ yẹn àsorogún sóhun, because bá ló fẹ́ lọ rojọ́ yẹn pé ẹ ò tọ́jú, ò gbọ́mọ mi, ò ṣe kíní kan wá, kó lọ fẹ́ ẹgbẹgbẹ̀rún ọkùnrin.
The same thing ló máa bá lọ́dọ̀ wọn round. The same thing when it comes to ọ̀rọ̀ pé ó gbé ọmọ lọ fẹ́ ọkùnrin, the same thing ni. The same thing ló máa bá pé ẹ kò pẹ́, ó sọ pé ọmọ mi ń bá òun jowú, mò ń lọ fẹ́ lòmí. The same thing ni. Ẹlòmíì yẹn lè kọ́kọ́ accept ẹ, kó pamper ẹ, kó ṣe kinní kankan kan, but at the end of the day, ó sì máa yọwọ́, ó máa yọwọ́. The same thing ni. So tó bá ti rí pé ọkùnrin ti ń complain pé o phone láttention, ó mọ bó ṣe máa adjust, nítorí tó bá adjust, hatred yẹn á transfer sí ọmọ tó gbé wá fa, kò dẹ̀ ní sí rọrùn nínú ilé. Èèyàn ọkùnrin mélòó ló fẹ́ fi sílẹ̀? Ọkùnrin mélòó ló fẹ́ fi sílẹ̀? Bó bá lọ síbòmíì, ó possible kó tún bá kó bá the same thing. Then ẹ̀yin stepdad náà, ẹ lè force ọmọ tí wọ́n gbé wá bá yín kó pè yín ní daddy. Ẹ̀yin lẹ máa wùwà daddy. Ìwà tẹ́ bá wù, òun ló máa bring daddy out. Tẹ́ bá wùwà daddy, wọn ò ní kọ́ àwọn ọmọ yẹn kó tó pè yín ní daddy. But ẹ lè máa sọ fún ọmọ tó gbé wá bá yín pé, "You must call me daddy. Can you do that to your daddy?" Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ gan, hatred lẹ́ ń fà fúnra yín. Ẹ lè force ọmọ tó gbé wá bá yín kó pè yín ní daddy. Ìwà yín ló máa generate daddy. Ìṣe yín ló máa generate daddy. Ọ̀rọ̀ sísọ yín ló máa generate daddy. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe sí wọn ló máa bring daddy wá. Wọn ò lè fọ́, ẹ lè ní dandan dandan kó pè yín ní daddy. Ẹ dẹ̀ lè fọ̀rọ̀ rán wọn sí bàbá wọn. Ara àwọn nǹkan tí ẹ dẹ̀ lè fi gba daddy lẹ́nu wọn ni wípé tó bá rí pé ẹ̀ ń fún àwọn ìyá wọn, ẹ̀ ń fún ìyá wọn ní happiness. Tẹ́ bá ń fún ìyá wọn ní happiness, tẹ́ ẹ̀ ń fún ìyá wọn, tẹ́ ẹ̀ ń múnú ìyá wọn dùn, tó rí pé ìyá àwọn, inú ìyá wọn ń dùn, wọ́n á pè yín ní daddy. Ẹ dẹ̀ lè control wọn, ẹ lè tọ́ wọn nítọ́ pé daddy ní pé kinní kan. Ọlọ́run má jẹ́ kẹ́ bá a ṣàpàdé lọ́mọ. Ẹ máa láti ẹ máa tọ́ wọn pẹ̀lú ìfẹ́ ni. Ẹ ní bá ìyá wọn, kí ìyá wọn bá ń bá wọn wí ní gbígbóná, ẹ̀yin náà ò ní gbé ní gbígbóná. Tẹ́ bá gbé ní gbígbóná, wàhálà lẹ̀ ń wá, ọmọ lẹ́yìn lẹ̀ ń kọ́ ìyá àwọn sáwọn. Tí ìyá wọn bá gbé ní gbígbóná, ẹ̀yin á gbé ní tútù. Ẹ̀yin á fi ìfẹ́ bá wọn wí, ẹ̀yin á show wọn ní love. But tẹ́ bá ń support ìyá wọn bá wọn wí, ilé yẹn ò lè rọgbọ, wọn ò lè fi yín lọ́kàn balẹ̀, wọn á lẹ́yìn lẹ̀ ń kọ́ ìyá àwọn sáwọn. And the last thing tí mo fẹ́ sọ, ó ní ọ̀rọ̀ obìnrin láàrin ọkùnrin. Nígbà míì, ọkùnrin lè burú, ọkùnrin lè má fún ẹ lówó, ṣùgbọ́n kó má nà ẹ́, kó máa tọ́jú ọmọ. Ọkùnrin lè gbogbo nǹkan tá a bá fẹ́ láyé yìí kọ́ la máa rí o. Àwọn ibì kankan wà tó jẹ́ pé a ń láti kọ́ tiẹ̀ fi díra wọn ni. Ọkùnrin lè má fún ẹ lówó, ọkùnrin lè má fún ẹ ní nǹkan tó fẹ́, ṣùgbọ́n súrà ọkùnrin yẹn lè máa jẹ́ kí o máa receive blessing. Ọkùnrin tó bá ti ń bá rìn, tó wà nínú ilé ẹ̀, tí súrà ẹ̀ tó ń help súrà ẹ̀, tó wà nínú ilé ẹ̀ tó jẹ́ wípé òun rí ṣe, tó wà nínú ilé ẹ̀ tó jẹ́ mẹ́ta tẹ́lẹ̀, tó jẹ́ pé ńgbà tó máa dénú ilé ẹ̀, ọ̀nà ṣí fún ẹ, ọ̀nà là fún ẹ, irú ọkùnrin yẹn, whatever tó bá ń ṣe, wàá máa fi kan dí kan ni o. Torí obìnrin lè kúrò nínú ilé ọkùnrin kan káyé ẹ̀ bàjẹ́. Ẹ má gbàgbé pé àyànmọ́ àti ìràwọ̀ máa ń ṣiṣẹ́ together. Star ó máa ń ṣiṣẹ́ together pẹ̀lú ra wọn. O lè wà nínú ilé kan kí ọ̀nà bẹ̀rẹ̀ sí ní ṣí fún ẹ. Bẹ́ẹ̀ náà lọkùnrin, o lè wà pẹ̀lú obìnrin kan kọ́nà bẹ̀rẹ̀ sí ní là fún ẹ. Wàá máa wo àsìkò súrà, àsìkò tó ń bá obìnrin yẹn rìn, nǹkan tó ń ṣẹlẹ̀ sígbésí ayé ẹ, ìrìn àjò tó ń rìn nígbésí ayé ẹ, bí Ọlọ́run ṣe ń la ọ̀nà fún ẹ, ìyẹn ló máa máa rò mọ́ irú obìnrin yẹn lára, ìyẹn ló máa máa rò bí ọmọ ọkùnrin yẹn lára. Because tó bá sọ pé bí gbó ṣe ń ṣe ló fẹ́ kúrò, ayé ẹ lè bàjẹ́ tó bá kúrò nínú ilé ọkùnrin yẹn. Ó lè jẹ́ pé súrà pé o wà lọ́dọ̀ ọkùnrin yẹn lásán ni ọ̀nà míì fi ń là fún ẹ. Ó lè jẹ́ pé súrà wípé obìnrin yẹn wà lọ́dọ̀ ẹ ní nǹkan ẹ ló fi ń ṣe àṣeyọrí. Ìgbà míì, ọkùnrin míì á máa jẹ́ ààbò fún obìnrin míì, á máa jẹ́ ìlànà fún obìnrin míì, á máa jẹ́ ìlọsíwájú fún obìnrin míì. Ó lè máa jìyà lọ́wọ́ ọkùnrin yẹn, kò ṣe ìyà nínà o, ó lè má rí ìdùnnú látara ọkùnrin yẹn, ṣùgbọ́n kí àṣírí ẹ̀ má tú látàárọ̀ dalẹ́ rí. Ó lè máa go through stress kan látọ̀rọ̀ ọkùnrin, bá rí wípé gbogbo nǹkan tóun dáwọ́lé láti ìgbà tóun ti wọnú ilé ọkùnrin yẹn ló ń yọrí sáyọ̀.
A rí i pé látìgbà tóun ti wọnú ilé ọkùnrin yẹn is from glory to glory. A rí i pé is from grass to grace. A rí i pé ńgbà tóun ti wọlé ọkùnrin yẹn báyìí ní ọ̀nà ayọ̀ ti bẹ̀rẹ̀ sí ní là fóun. Tó o bá ti bárò àwọn ọkùnrin yẹn pàdé, wàá máa jẹ́, wàá máa fàtẹ́gùn sí ni, òun ò ṣe é filẹ̀ o, provided tí ò bá ti nà ẹ́. Kódà bó bá máa fowó fẹ́, wàá máa fowó fẹ́, ìwọ wàá mọ̀. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin, àwọn ọkùnrin ló dẹ̀ máa ń tètè mọ kinní yìí. Àwọn obìnrin ò kí wọn kì í kíyèsí. Ẹ rí wípé obìnrin mi ò ní ṣe é rí, kò ní ṣe é wò, kò dáa, kò fine, kò ṣe kíní kan bọ́, ọkùnrin ò ní filẹ̀. Wọ́n máa keep ẹ̀ sínú ilé torí wọ́n mọ̀ pé àpótí ajé àwọn ni. Tí wọ́n bá sọ pé àpótí ajé, mi ò mí pé bóyá wọ́n ń gba owó lọ́wọ́ ẹ̀. Wọ́n á máa tọ́jú ẹ̀, wọ́n á máa ṣí ṣọ́ọ̀bù, wọ́n á ṣe gbogbo ẹ̀ fún, torí wọ́n mọ̀ pé àpótí ajé àwọn ni, pé tó bá ti kúrò nínú ilé ayé àwọn bá ayé àwọn ti bàjẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tẹ́ ń rí yẹn ló máa ń jáde, but àwọn obìnrin à kì í funra. Bó ṣe wà fọkùnrin náà ló wà fóbìnrin, tó jẹ́ pé wọ́n á sọ fún ẹ pé tí obìnrin bá ti kúrò nínú ilé ayé, àpótí ayé ẹ̀ lọ, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ọkùnrin á rí pé obìnrin yóò níwà, kò ṣeé rí, kò fine, ṣùgbọ́n gbogbo ọjọ́ tóun ti fẹ́ báyìí, ọ̀nà ńlá fóun, kò sí nǹkan tóun dáwọ́lé, from grass to grace, from one promotion to another ni, kò ní lè fi irú obìnrin yẹn lẹ̀. So ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin náà, ẹ máa funra. Kò ṣe gbogbo ọkọ téèyàn bá fẹ́ ló ṣe filẹ̀, kò ṣe gbogbo ọkọ téèyàn bá fẹ́ ló ṣe dúró tì. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé tó o bá fi wọ́n lé, ayé ẹ̀ ò lè dáa, o ò lè ní lọ síwájú. Wọn ò lè, wọ́n bá ń pínre nítorí ayé ọkùnrin yẹn ti bàjẹ́. Bọ́n bá ń pínre báyìí, wàláì, tó bá kù díẹ̀ kó dọ́dọ̀ ẹ, orí burúkú ọkùnrin yẹn ti kó tiẹ̀, kò ní dé ọ̀dọ̀ ẹ àfi tó bá kúrò nílé ẹ̀. Tó bá kù díẹ̀ kó mú báyìí, wàá mú àmúbọ́ ni, àfi tó bá kúrò nílé ẹ̀. Àwọn ọkùnrin kan wà tó dẹ̀ máa wà nínú ilé wọn tó jẹ́ wípé àwọn oore tó deserve náà máa fi máa wá ẹ káàkiri. Irú àwọn ọkùnrin yẹn dẹ̀kẹ̀rẹ̀ náà máa ń níwà burúkú. Irú àwọn ọkùnrin yẹn ni wọn kì í fún èèyàn láyọ̀. Irú àwọn ọkùnrin yẹn náà máa ní cause láti fẹ́ fi wọ́n lẹ̀ ṣá. Ṣùgbọ́n kó o tó fi wọ́n lẹ̀, wo súrà ibi tó ti ń bọ̀, wo ibi tó ti dé, wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, wo àwọn nǹkan tó fẹ́ dáwọ́lé tí ẹlòmíín dẹjọ́ dáwọ́lé tí ò rí ṣe, tí wọ́n dẹ̀ ń rí ṣe, kó o tó take decision pé, "No, I will leave." Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n burú jáì, ṣùgbọ́n nípa ìràwọ̀ àti star yín, ó bára wọn mu. Gbogbo nǹkan tó àtìgbà tó bá ti fẹ́ wọn báyìí, ayé ẹ̀ máa máa lọ síwájú ni. Irú ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yẹn, àwọn ọkùnrin yẹn ni àwọn èèyàn máa máa sọ pé bóyá o lo star wọn, àbí o fi wọ́n ṣe nǹkan kan, àbí star wọn ló ń lò. Ó lóòótọ́ ni star wọn ló ń lò, nítorí star wọn ló súrà wọn ló ràn tiẹ̀ tí ọ̀nà ẹ fi là. Star wọn ló ń lò. Kò ṣe pé o lo star wọn spiritually, but star wọn, nǹkan tí wọ́n carry, ògo wọn ló papọ̀ mọ́ tiẹ̀ tí ọ̀nà là. Wọn ò níwà wọn, àwọn yẹn dẹ̀kẹ̀rẹ́, wọn kì í níwà. Ìwà tó burú jáì náà máa máa wù débi pé àwọn go ò ní rògo ara wọn lò. Ìwà wọn ò ní jẹ́ kó rí ògo ara wọn lò. Bọ̀ torí pé ìwà tí ìwà burúkú tó ń rù yẹn tí ò jẹ́ kó lógo ara wọn lò, ìwọ ló máa máa lo ògo wọn. Ẹ máa funra tírú àwọn ọkùnrin yìí bá ti wá sí sàkání yín. Ẹ má máa quick at mo fẹ́ filẹ̀, mo fẹ́ lọ. Tó bá ti wà nílé ọkọ, tọ́wọ́ ẹ̀ tó ẹnu, tó tẹ́gbẹ́, tó tọ́gbà, tó wọ́wọ́ ọkùnrin tó jẹun, tó dẹ̀ jẹ́ pé bọ́kùnrin ṣe ń gbógun tiẹ̀ tí ò nà ẹ́, bọ́kùnrin ṣe ń gbógun tiẹ̀, ọkùnrin yẹn ò tó ẹ, ó jẹ́ ya jókòó síbẹ̀, jókòó síbẹ̀, torí o lè kúrò ńbẹ̀ káyé ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. O lè kúrò ńbẹ̀ káyé ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Tó bá ti wà nílé ọkùnrin kan tí ọwọ́ ẹ̀ tó ẹnu, tó tó ẹgbẹ́, tó tọ́ gbà, tọkùnrin yẹn ò nà ẹ́, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó bá jáwọ́lé báyìí ló ń yọrí sí rere, gbogbo ìrìn tó bá rìn ló ń làlùyọ, gbogbo nǹkan tó bá fọwọ́ bà, gbogbo ẹ̀ ló ń dún, kò nà ẹ́, kò ṣá ẹ, kò ní kó má ṣe tiẹ̀, kò ní kówó má wọlé fún ẹ, kò ní kọ́nà ẹ má là, gbogbo bí tó bá lọ báyìí ló ń bójú rere àtọlọ́run pàdé, òde wà nínú ilé ọkùnrin yẹn, wá fẹ́ kúrò, ó ti ya wèrè. Tó bá kúrò, ayé ẹ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Tó bá ti kúrò nírú ilé ọkùnrin yẹn, ayé ẹ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Tó bá ti wà nínú ilé ọkùnrin yẹn, bó jẹ́ pé ìwọ gan ló máa fi owó fẹ́, máa ya máa fi fẹ́, torí pé ìràwọ̀ ẹ̀ ó ràn tiẹ̀ lọ́wọ́. Tí ò bá ti la ẹ̀mí lọ, tí ò ti nà ẹ́, tí ò ti fọwọ́ kàn ẹ́, tí ò ti ṣe kinní kankan kan fún ẹ, ayé ẹ ti bàjẹ́ tó bá kúrò ńbẹ̀.
Nítorí ẹ jẹ́ ká máa try láti máa study gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wa. Àwọn ọkùnrin máa ń mọ̀ ọ́. Ẹ rí pé ọkùnrin míì sẹ́, bóbìnrin yẹn bá lọ máa bẹ́ẹ̀ padà, torí wọ́n á ti sọ fún pé tóbìnrin bá ti kúrò nínú ilé, àpótí ajé ẹ kúrò nìyẹn. Bí ọkùnrin ṣe jẹ́ àpótí ajé, bí obìnrin ṣe ń jẹ́ àpótí ajé nínú ilé ọkùnrin, bẹ́ẹ̀ náà ni ọkùnrin ń jẹ́ àpótí ajé nínú ilé obìnrin. So kó máa ṣọ́ obìnrin, ọkùnrin tó bá ń bá rìn, bóyá ó jẹ́ àpótí ajé nínú ilé ayé ẹ. Máa ṣọ́ ọkùnrin tó bá ń bá rìn. Kó ṣe gbogbo ọkùnrin lẹ́yìn máa ní ìwé ò dájàre ẹ kìíní kan mo fẹ́ filẹ̀. Kó ṣe gbogbo ọkùnrin ló ṣe filẹ̀. Wàá fi mí lẹ̀ bá ayé ẹ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní relegate, gbogbo nǹkan tó ti ní á bẹ̀rẹ̀ sí ní dàrú, gbogbo àwọn ibi tó ti dé tẹ́lẹ̀ tó wọ́n ti nífẹ̀ẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kórìíra ẹ. Àwọn nǹkan tó ń gbà easily tẹ́lẹ̀, o ò ní rí gbà mọ́ easily, nítorí súrà tó ń jẹ́ tó tan ìràwọ̀ ẹ, ìràwọ̀ tó ran ìràwọ̀ ẹ lọ́wọ́ láti mọ́lẹ̀, ìwọ fúnra rẹ̀ o ti fi sínú òkùnkùn by leaving him. Ìwọ fúnra rẹ̀ o ti fi ìràwọ̀ ara ẹ sínú òkùnkùn by leaving him. Àìmọye ọmọ téèyàn máa ní, àwọn ọmọ abàmì tí wọ́n á dẹ̀ sọ fún ẹ pé máa tọ́jú ọmọ yẹn o, nǹkan kò gbúdọ̀ ṣe o, ọmọ yẹn ni ọlá ẹ o, ọmọ yẹn ni àpótí ajé, àpótí ọmọ yẹn ni ilé ọlá ẹ o, ọmọ yẹn ni àpótí ajé ẹ o, nǹkan kò gbúdọ̀ ṣe ọmọ yẹn o, tí wọ́n máa sọ fún ẹ bẹ́ẹ̀ pé má jẹ́ kí nǹkan kan ṣe ọmọ yẹn o. Àwọn ọmọ abàmì téèyàn bá ń bí, àwọn àkàndá ọmọ. So kẹ́ tó fi ilé ọkọ lẹ̀, mí ní kẹ́ má fi ilé ọkọ lẹ̀ o. Tọkọ ò bá ti lù ẹ́, tí business ẹ ń lọ déédéé, tí àṣírí ẹ ń bò, tó bá jẹ́ èmi ní ẹ gẹ́gẹ́ bí obìnrin, inú ilé ọkùnrin tí mo bá wà tí àṣírí mi ń bò, tí ọ̀nà là fún mi, mi ò kọ̀ kó tí ọ̀nà là fún mi, tí ìgbésí ayé mi da, tí ayé mi rójú tó ráyè, mi ì fẹ́ mọ ìwà tí ọkùnrin yẹn ń wù, má máa fi owó yẹn tọ́jú ẹ̀ ni. Mi tiẹ̀ ní bèrè kó tọ́jú mi, èmi gan ni màá máa tọ́jú ẹ̀, nítorí pé mo mọ̀ wípé ìràwọ̀ tiẹ̀ ló ran tèmi lọ́wọ́. Provided tí ò bá ti nà mí, mi lè dìde lọ́tàn kínní ni o. Provided tí ò bá ti nà mí, màá máa mọ̀ pé ìràwọ̀ ẹ̀ ló ràn mí lọ́wọ́. Mi ò ní filẹ̀, mi ò ní rìn jáde nínú ilé ẹ̀, màá tún máa fi nǹkan tí mo rí tún máa fi máa tọ́jú ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà lobìnrin, kò ń ṣe gbogbo obìnrin lèèyàn ń kọ̀. Èèyàn á kọ obìnrin míì báyìí, ayé onítọ̀hún á dẹ̀ bàjẹ́, torí obìnrin yẹn ni star, obìnrin yẹn ni light, obìnrin yẹn ni àpótí ajé, obìnrin yẹn ni ó mú ayọ̀ wá sínú ayé ẹ. Súrà obìnrin yẹn ló ràn ẹ́ lọ́wọ́ tí ìgbésí ayé ẹ ṣe rójú ráyè. Wàá dẹ̀ filẹ̀ báyìí, gbogbo nǹkan á dẹ̀ bàjẹ́. Kò ń ṣe wípé ọkùnrin yẹn ò mọ̀ ṣe, àbí bóyá nítorí pé ọkùnrin yẹn kúrò ní ilé ẹ̀ làṣírí ẹ̀ wá tún súrà tó help ara wọn, ẹ ti break connection yẹn. So ẹ jọ̀ọ́, kò ń ṣe gbogbo obìnrin lèèyàn ń kọ̀ o, kò dẹ̀ ṣe gbogbo ọkùnrin lèèyàn ń kọ̀. Tá bá rí ẹni tó ní question láti bí mi kí n tó máa lọ, ẹ má gbàgbé o, ilẹ̀ Danabix, ẹ pè wọ́n àbí kẹ́ pè mí sórí +44 7404851234, àbí kẹ́ pè wọ́n sórí +234 904 7797352. Bọ́sẹ̀ Gold, gbogbo ẹ̀yin celebrity, Bọ́sẹ̀ Gold nìkan náà ló lè ṣe. +49 15163677159, +41 49 15163677159. Èmi ò gbúdọ̀ gbọ́ kó gbogbo gold tí mo ní síta. Ó bá yẹ pé Nàìjíríà ni wọ́n á ti wọlé mi, so mi gbúdọ̀ ní. But tí bá sọ fún yín pé Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí bá ní Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So Bọ́sẹ̀ Gold ló lè ṣe o. This message is talking to me. I was miserable when I met my husband. For 6 years now. I am rich and living good, even if he doesn't spend money on me. Yeah. Mo dúpẹ́ pọ̀ tètè. Ẹni tó bá fẹ́ pè mí, tó bá fẹ́ béèrè any question lọ́wọ́ mi, today is Sunday. Àwọn èèyàn ti ń pè mí látàárọ̀ and I'm not happy about it. I'm giving you opportunity now. If you have any question you want to ask me, you're free to call now. After this show, don't call me for any question. Don't tell me, mo fẹ́ jẹ́ kẹ́ fi mí sí group kan. Today is a Sunday and you know that on Sunday, kò síṣẹ́ níjọ́ Sunday. Kò síṣẹ́ níjọ́ Sunday. I don't know why people call me on Sunday. So now I'm giving you opportunity to call me on +44 7404 851234. If you have any question you want to ask me, if you have anything you want to discuss with me, you're free to call me before I round off this program in another 5 minutes.
You are free to call me and ask whatever question you want to ask. After this show, please do not call me. Shabarikolo.com. Don't hesitate to go and register on shabarikolo.com. And if you want to talk to me after this program, you go on www.yinkatntconsulting.com. Shabarikolo.com is active, it's there. I'm encouraging more ladies to go and register on shabarikolo.com. Unfortunately, mo yọ Nigeria kúrò ńbẹ̀ torí nǹkan tí wọ́n ṣe, wọ́n bastardize ibẹ̀. But I'm still going to put it back, I promise. But if you want to call me now, you're free to call me now before I shut this. Kí n tó pa show yìí, ẹ lè pè mí lórí +234 +44 7404851234.
Hello ma, mo sì wà n'Ìbàdàn mà. Ṣùgbọ́n mo fẹ́ béèrè question kan mà, ṣé wọn ò ṣe
You can call me, you can call me, you can call me now. +44 7404851234. Let me pin the number. Thank you, Dari. I have just 5 minutes to attend to people's question.
Wọn ò ṣe promo, wọn ò ṣe promo lásìkò yìí mà, bóyá tá máa ibi tí àwọn estate àwọn tẹ̀sírí yẹn nínú nǹkan táwọn sẹ́yìn sí. Ìbàdàn nìkan náà ló wà ní? Ṣé Ìbàdàn nìkan ni màá ṣe? Kò sí l'Ékòó, kò sí ní bóyá bíi Àkúrẹ́, kò sí lóríṣiríṣi. Ṣé Ọ̀yọ́ State, as in Ìbàdàn nìkan ni ó wà?
Mọ̀wé.
Àwọn nǹkan tá a lè sọ nípa wọn.
Hello.
Hello ma, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́ ma, kí ni ìyẹn mo máa ṣe ṣì máa ń tà bí
Bluetooth mode.
Kí lẹ wí? Kí lẹ wí mà?
Bèbè bèbè.
Ah, bèbè wà Nàìjíríà.
Ok, ẹ nígbà tó máa dé mà àtàwọn ọkàn mi.
Màá pè yín padà. Hello.
Hello, Sister Yinka.
Hello.
Ẹ káàsán, sálàáfíà lẹ wà.
Adúpẹ́, adúpẹ́.
Ògúnbáyọ̀ ló sọ̀rọ̀ lásìkò. Ẹ jọ̀ọ́, question tèmi ni pé, hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́, à ń gbọ́.
Hello?
Hello, mo ń gbọ́ yín.
Ok ma, ẹ jọ̀ọ́ tó rọ lọ, ẹ èmi ni mo máa ń sábà pè yín ní professor bọ̀gbà tẹ́tẹ́ analyse àwọn kìíní yẹn, mi ò wulẹ̀ bọ́dà mọ́, so regular ni mi. Mo ti lost ìyàwó mi láti bí 2 years ago, but question tèmi ni pé ẹni tó ń sáà sọ fún mi pé kí n fẹ́, tèmi ò tẹ̀ sí fẹ́ fẹ́ o pẹ̀lú problem tó pọ̀ ń ta pẹ̀lú àwọn obìnrin tó wà tí mo ti mọ̀ tó yẹ pé mo rò pé mo fẹ́ fẹ́ pẹ̀lú gbogbo wàhálà, because èmi náà wà, mo wà lẹ́kọ̀ọ́, mo dẹ̀ ní àwọn little things tèmi náà ń ṣe, mo dẹ̀ ní change díẹ̀ lọ́wọ́, but ẹ̀rù bà mí. But eléyìí tó ń insist nísìnyí pé I'm 48 years, but àwọn èèyàn mi insist pé ẹni tí bá máa fẹ́ kò gbọ́dọ̀ ju bíi age of 24 years lọ. Ẹ gbọ́, so possible? Èmi dẹ̀ sọ fún wọn pé kò possible. That's my question, ma.
If you are, no, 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 wait, wait, 48 years, no, màá pè ẹ́ padà. You have to call you back. 40, a máa ń ṣera wa. Ọmọ mi ò ní lọ mú 48 years wá sílé fún mi kó wá fẹ́ at 40, ìwọ 48, 24. Màá béèrè, èèyàn máa wò pé ṣé kò ní problem, ṣókò ẹ̀ máa ṣiṣẹ́. 48, ṣé o ti bímọ rí? O ò bímọ rí?
Hello ma, Sister Yinka, mo gbọ́ yín.
Okay. You are 48, ṣé o ti bímọ rí?
Bẹ́ẹ̀ ni, mo ti lọ́mọ mẹ́ta.
O wà níyàwó, kí ló dé? Ẹ kí ni question ẹ?
Àánú ìyàwó mi ṣaláìsí ní 2 years ago ni.
Ẹ kí wá ní question ẹ? Kí ni question ẹ?
Ó dẹ̀ serious pé mo dẹ̀ like ẹ̀ gan, but ẹ̀rù ń bà mí sí pẹ̀lú gbogbo torí mo wà ní tí mo sọ fún yàntí Yinka ní around Alágbàdo ní ẹsẹ̀. I have like four houses, I have business, but problem tí mo ní ni pé kó má lọ di wàhálà, kó lọ àì má lọ gbé nìkan wá. Mi tẹ̀ fẹ́ má rí mọ̀, but àwọn family wà lọ́rùn mi gan sì mo wà pẹ̀lú wàhálà tó wà Kó tó ṣẹlẹ̀ sí mi nìyẹn.
Ẹ bọ̀, kí ló dé tó fi Listen, kí ló dé tó fi ń wọ́n ọmọ 24 years?
No, àwọn yẹn náà insist pé etí nígbà tẹ́mi sọ pé tí bá tọ̀ tí bá tẹ̀ fẹ́ fẹ́, èmi wá bí 30 or 4 or tó tẹ̀ fi súnmọ́ bí 40 or something. Wọ́n sọ fún mi pé ẹni yẹn, kí ló bá dé orí 30 or 40 or whatever tí ò tí máa rí, ó lè gbé problem wá.
Jẹ́ kí wá sọ fún ẹ, sórí ó better kó lọ fẹ́ ẹni tí òun náà ti bímọ rí, you understand? And tó bá máa fẹ́ ẹni tó ti bímọ rí, lọ wá nínú 30 àbí even 40 gan, tó jẹ́ pé ó ti bímọ tiẹ̀, ìwọ náà ti bímọ tiẹ̀, ọ bóyá ó máa fẹ́ yọkan jù ẹ́ lórí. Otherwise, wàhálà tí òun sá fún yẹn, tó bá lọ fẹ́ ọmọ tó wà under 30, wàhálà yẹn ló máa pàpà rí. Torí ilé tó fẹ́ yẹn, ilé yẹn náà máa bẹ́ẹ̀ fojú sí, ó dẹ̀ máa, ó máa papà bẹ́ẹ̀ do.
In another 10, 15 years nísìnyí, okó abẹ́ ẹ̀ ò lè ṣiṣẹ́ tààrà mọ́. Á ṣiṣẹ́ bọ̀, kò lè dàbí mọ́. Nígbà tó bá fẹ́ 24, 24 plus 10, òun á ṣe pé 34, ìwà di 58 sí 34.
Mo ti gbọ́ yín o, Aunty Yinka.
Ìwà 48.
Thank you very much. I always enjoy your program.
48 ní ẹ.
Program.
Ìwà di 58, òun á di 34.
God Almighty will continue to be with you. Ẹ ṣé gan o.
At 58, ó ti wà ní ọjọ́ alẹ́, ó ti súnmọ́jà alẹ́.
Thank you.
Now tell me what happened. Ọmọbìnrin 34 yẹn, ẹlòmíì ló máa dò, ẹlòmíì ló máa dò, because ìwọ ti ń pé 58, 58, add another 10, you will be 68. Òun á jẹ̀jẹ̀ 44. Ẹlòmíì abẹ́ ẹ do. Tó o bá ṣọ́ra, wọ́n á tètè bẹ́, wọ́n á tètè wá ìrìn àjò ẹ lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó tiẹ̀ tún nílé mẹ́ta, bóyá ẹyọ kan ló bí, ṣó wá rí àwọn ọmọ tó bí sílẹ̀, òun náà la ṣẹ̀ sọ tán yìí. Tó o bá tètè yànnà ogún wọn sílẹ̀ fún wọn, wọ́n máa pa wọ́n máa àwọn ọmọ yẹn máa padà di ìkòròfo ni. That is it. Àwọn ọmọ yẹn máa padà di ìkòròfo ni. So a bá máa ṣe nǹkan gbà míì, ẹ má jẹ́ ká máa lísìn pé bí nǹkan tí àwọn òun ẹ nǹkan táwọn èèyàn bá sọ. Kí làwọn èèyàn sọ? Kí làwọn èèyàn sọ? Kí ló kàn wá pẹ̀lú àwọn èèyàn? Ṣé àwọn èèyàn ló fẹ́ bá wa gbé bẹ́ẹ̀ ni? Nígbà tó bá jẹ́ 48, ní kó lọ́wọ́ ọmọ 24, o rí pé wọ́n tètè fẹ́ sún ẹ mọ́ sàárè ni. Any other person with question? The number to call is +44 7404851234. +44 7404851234. Máa close kínní yìí o. Ẹ má gbàgbé o, Bọ́sẹ̀ Gold, ẹ pè wọ́n lórí, ẹ follow wọn lórí Instagram, Bọ́sẹ̀ Gold. The number is +49 151. Hello. The number is +49 151 63677159. Hello.
Hello, Aunty Yinka.
Hello, ìyá mi.
Ẹ kújọ́ mẹ́ta mà.
Yes, ma.
Ẹ ti gbàgbé mi.
Wàláì, mi ìgbàgbé yín, mi tí ìrèyàn fún yín ni. Mo ti gbàgbé yín náà bọ̀, mo tún ti rántí yín láàárọ̀ ẹ̀ bó ṣe wọlé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà ní Germany, ẹ kàn sí mi tẹ́ bá fẹ́ obìnrin Germany. Ẹ̀yin ọkùnrin ní Germany tó ẹ wà responsible ni o, tẹ́ ẹ lóko, tẹ́ dẹ̀ ní change díẹ̀ lọ́wọ́.
Ẹ ṣé mà. God bless you.
Ta ló ń pè mí lórí fídíò yìí? Ṣé onítọ̀hún gbádùn ṣá? Why are you calling me on video? Báwo la ṣe jẹ́ síra wa tó ń pè mí lórí fídíò?
Hello, ma.
Kí lẹ̀ ń pè mí lórí fídíò fún? Báwo la ṣe jẹ́ síra wa? Ṣọ́rẹ́ mi lẹ jẹ́ tẹ́ fi ń pè mí lórí fídíò?
Two.
Hello. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí ṣeré yẹn. Hello. Hello.
Mo ò pè yín sọ́wọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ question ni mà, ẹ má bínú, Àǹtí Yínká.
Ẹ̀hẹ́n, mò ń gbádùn yín.
Ẹ má bínú mà.
Mò ń gbọ́.
Ẹ bá fẹ́ sọ̀tọ̀ máa pè yín, ẹjọ́, ẹ má bínú.
Ẹ má pè mí tí bá ṣe show tán o. Ẹ béèrè question yín sí mi, máa block ẹ straight. Má pè mí tí bá ṣe show tán. Èmi tí bá ṣe show tán bíi ti báwo? Chelsea blocking. Ẹ fẹ́ nísinmi ni. Ìwọ tó pè mí ṣeré, mo ti ṣá ẹ sí blocking o. Èmi ò ń ṣe ẹni téèyàn máa ń pè ṣeré bẹ́ẹ̀ yẹn o. Mo ti ṣá ẹ sí blocking. Gbogbo ẹ̀yin tẹ́ pè tó ẹ kọ̀ pè pé ẹ fẹ́ pè bóyá ó lọ yẹn, mo ti ṣá yín sí blocking, ẹ lè pè mí mọ́. The number to call is +44 740485. Àbí o, even dating under 30 is problematic sometimes, not to talk of marriage. Àwọn ọmọ under 30 tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn mi ìtẹ̀ kí entertain àwọn yẹn lọ́dọ̀ mi. Àwọn oní ìdí ń ta mí, ìdí ń ta mí, bó nìyẹn ti ń bọ̀. Hello.
Hello, Àǹtí Yínká.
Hello, mo ń gbọ́dùn yín.
Ẹ ṣe ṣùwà hàn.
Bẹ́ẹ̀ ni. Hello, hello, à ń gbọ́ yín. Mà, ẹ káàárọ̀, ẹ gbóhùn sókè mà. Hello, mo ń gbọ́ yín bọ̀, ẹ súnmọ́, ẹ gbóhùn sókè. Ẹ̀hẹ́, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Mo ń pariwo hello.
Hello, à ń gbọ́ yín. Mò ń gbọ́ yín. Mò ń gbọ́ yín. Hello.
Ó dẹ̀ ló ti lọ hospital, ẹ ti ṣe everything. Kí ni assurance pópó ẹ̀ ṣì ń ṣiṣẹ́ at 52? Ó wá fẹ́ fẹ́ 24, ó ní ọmọ 24 ló fẹ́ tẹ̀lé ẹ.
Ṣé ó lówó lọ́wọ́?
Kíní kan Islamically, nǹkan tó bá ti wọkùnrin ló máa ń fẹ́ Tó máa lè tọ́jú òun.
Àní ṣé ó lówó lọ́wọ́? Ẹ ní sùúrù, ṣé ó lówó lọ́wọ́?
Àwọn ló wọ́n tanra wọn ní gbogbo àwọn tó ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣé ó lówó lọ́wọ́? Ṣé ọkùnrin yẹn lówó lọ́wọ́?
Ẹ ṣé mà.
Tó bá ti lówó lọ́wọ́, wọn á tètè rán lọ sọ́run, kò sí problem. Ta lẹni yìí? Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, mo ní nǹkan tí mo ti kọ́kọ́ send message sí.
Kí lẹ fẹ́?
Mo nídìí obìnrin.
Ṣó yìí ò kí n ṣe ṣó olóbìnrin. Mi tẹ̀ mọ̀ ìlú tán ti ń pè ìgàn plus ìlú +212. Ìlú wo nìyẹn? Ìlú wo ni +21? Àwọn ibi tó ti ń wò mí náà pọ̀ láyé yìí o. Mi àwọn ìlú tí mi ti ẹ̀ rí rí +212. Ìlú wo ni +212? Ẹjọ́ ẹ̀yin èèyàn. Ìlú wo ni +212? Ẹ jẹ́ n bi Fálèrè. Hello.
Hello.
Mo ń sọ fún yín pé mò ń gbọ́ yín.
Ok, àǹtí, ẹ̀mi ò gbọ́ yín dáadáa, but màá máa sọ̀rọ̀ mi lọ.
Ẹ̀yin
Question kan ni mo ní kí n bi yín.
Ẹ gbóhùn sókè kí mo lẹ wà, ẹ gbóhùn sókè, ẹ yọ kíní kúrò létí, ẹ gbé fóònù sẹ́nu.
Ok, hello, báwo ni ṣe ń gbọ́ báyìí?
Ẹ mò ń gbọ́ yín.
Question ni mo fẹ́ bi yín mà. Mo ti wà ní ilé ọkọ kan tẹ́lẹ̀. Bọ̀ torí mi ò tètè bímọ, mo wá kúrò ńbẹ̀. Then òun náà tún wá fẹ́ ìyàwó mi, ìyàwó mi tó gbé wá ló jẹ́ kí n kúrò. Ìgbà tí mo kúrò tán, aṣáàtúpàdé, mo bímọ kan fún un. Bọ̀ kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé òun lòun lọ́mọ. Ìyàwó tó wà ní òde tí ìbímọ títí dìsìn. Ó tún padà wá lẹ́lẹ́kejì, mo tún bí kejì fún un. Ìyá ẹ̀ nìkan ló mọ̀ pé òun ló lọ́mọ méjèèjì. Gbogbo nǹkan tí mo dẹ̀ fẹ́ ló ń ṣe. Ó dẹ̀ ti fún mi láwọn document kan tó máa jẹ́ àwọn nǹkan ọmọ mi bọ̀ mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù lórí ètò. Bọ̀ mi wàá mọ̀ bóyá kí n jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé òun ló lọ́mọ, ṣùgbọ́n láàrin èmi àtòun àtìyá ẹ̀ nìkan la mọ̀ pé òun ló lọ́mọ. Ìyàwó tó dẹ̀ wà ní ilé ò sì bímọ náà pẹ̀lú.
Ṣé ìyàwó ṣèbẹ́yìn ti fẹ́, ẹni sùúrù mà, ṣèbẹ́yìn ti fẹ́ síta tẹ́lẹ̀? Ṣèbẹ́yìn ti fẹ́ tẹ́lẹ̀, ìyàwó lẹ́yìn ẹ̀ mọ̀ yín. Èmi ò mọ bí mi ṣe lè nǹkan tèmi mọ̀ pé ó lè ṣẹlẹ̀ nínú yẹn. Obìnrin yẹn ti cut. Wọ́n ní àwọn ti fẹ́ra àwọn tẹ́lẹ̀, àwọn ò bímọ fúnra wọn, oníkálukú separate. Àwọn wá lọ, ọkọ lọ fẹ́ ìyàwó mi, àwọn náà lọ, àwọn òun àtọkọ tún wá pàdé again, wọ́n wá bímọ fúnra wọn, tún wá bí méjì fúnra wọn. Bẹ́ẹ̀ ìyàwó tí ọkọ lọ padà fẹ́ ò tí ì bímọ. Kí ni káwọn ṣe in that kíní? Wọ́n ní ìyá nìkan ló mọ̀ páwọn bímọ. Hello.
Hello, ẹ ká.
Ẹ kúrò níbi tẹ́ tí ń gbọ́ nǹkan.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ gbóhùn sókè, kí ló ṣẹlẹ̀?
Ẹ ra sa, ẹ ra mà, ẹ kú ètò. Ọlọ́run àbá yín tó. Mo fẹ́ ọ̀rọ̀ tí obìnrin sọ kẹ̀kẹ́ dá, mo fẹ́ gbà nímọ̀ rẹ̀. Kò sí nǹkan tó burú jù bẹ́ẹ̀ kó sọ fọkàn yẹn mọ̀ ni, kó jẹ́ káwọn yẹn mọ̀. Torí ọjọ́ iwájú.
Ah. Èmi náà fi pé yẹ káwọn èèyàn mọ̀ torí ọjọ́ iwájú o, torí kò ní rí bẹ́ẹ̀ mọ́ o.
Kó jẹ́ káwọn yẹn mọ̀ the best thing, kò sí nǹkan tó burú, ọmọ ti wà láyé, ó dẹ̀ ti fẹ́ òun lọ́kọ̀ ìyàwó tó kọ́kọ́ fẹ́.
Ó ní ìyàwó tó kọ́kọ́ fẹ́ náà.
Orí bẹ́ẹ̀, ó dẹ̀ ti fẹ́ ojú lórí fún nìyẹn, kó jẹ́ káwọn yẹn, kódà kí ìyàwó lè yẹn gan mọ̀, kò sáburú bẹ́ẹ̀.
Honestly, ìyàwó ilé gan-an, ìyẹn ò tí ì bímọ, but òun lẹ́dẹ́ kọ́kọ́ fẹ́, wọ́n dẹ̀ tún ti padà bímọ nìyẹn. Èmi fìpò yẹ kí wọ́n jẹ́ kọ́ mọ̀ torí ọjọ́ iwájú, kẹ́ má di wàhálà.
Jẹ́ kí wọ́n mọ̀ ni.
So the number to call is +44 7404851234. Mo pé a lot of people ló wà ní church, but then Ẹ má pè mí tí n bá ti ṣe show tán o, torí gbà yẹn lẹ máa ní mo bínú, mi ò calm down o. Ẹ má pè mí tí n bá tẹ́ ẹ bá ti pè ní sìn kẹ́ béèrè question yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má pè mí tí n bá ti ṣe show tán o. Tẹ́ ẹ bá fẹ́ wàhálà, màá sound very rude and nasty. Ẹ má pè mí tí n bá ti ṣe show tán o.
4 9.
Èní ni Sunday o. Hello.
Hello, ẹ káàsán, àǹtí Yínká.
Kí ni question tẹ́ fẹ́ béèrè?
Hello.
Hello, kí ni question tẹ́ fẹ́ béèrè o?
Hello, àǹtí Yínká.
Hello, hello, mò ń gbọ́.
Hello.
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 Hello. Hello.
Hello, àǹtí Yínká.
Ẹ gbóhùn sókè o.
Hello.
Yes, hello.
Hello, àǹtí Yínká.
Hello, à ń gbọ́. Hello.
Káàsán ma.
Ẹ káàsán.
Hello, ma.
Hello, ẹ káàsán. Ah, ó ṣe ẹ káàsán mọ́, àmúdẹ̀ tún ní hello, hello, ó dẹ̀ tún sọ hello, ẹ káàsán.
7.
Hello, hello, yeah.
Hello ma.
Hello, ìyá mi.
Èmi ni mo pè lẹ́ǹkan ni mo ní mo fẹ́ ra bèbè mà àtàwọn nǹkan tẹ́ bá ní téèyàn lè lò mà.
Ẹ àní bèbè wà Nàìjíríà, kò sí bí. Màá pè yín tí bá ṣe tán.
Ṣé kí n ṣe àìsí lórí WhatsApp?
Ẹ hello.
Hello, ẹ káàsán ma o.
Ẹ káàsán.
Hello.
Hello, ẹ káàsán.
Hello.
Hello, ẹ káàsán.
Lórí ọ̀rọ̀ tí woman yẹn sọ sí ni a fẹ́ dá sí.
Ẹ woman yẹn ò
I want to believe that there is more to the story tí woman yẹn sọ.
Hello.
Hello, àǹtí Yínká.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Yes ma.
Lórí ẹni kọ́là tó pè wọlé.
Mi ò discuss ọ̀rọ̀ woman, mi ò discuss ọ̀rọ̀ woman yẹn, má bínú. Hello, mi ò discuss ọ̀rọ̀ woman yẹn. Hello.
Hello, ẹ káàsán sí Yínká.
Yeah, Okay.
Network yẹn bad. Hello.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ gbọ́ mi?
Yes.
Ah, ẹ̀hẹ́, mo ti ń gbọ́ yín sìn. Ẹ tó yẹ mo fẹ́ béèrè lọ́wọ́ yín ẹ lórí obìnrin yẹn. Tó mò ń listen sí program yín. It's better kí woman kó declare pé ọkọ òun ni òun ti gba nǹkan padà. Because tí obìnrin ilé ẹ̀ bá mọ̀ pé ó ti bímọ, obìnrin yẹn máa lọ. Yorùbá dẹ̀ sọ pé wọ́n ní orí ọmọ ló ń pọmọ wáyé. Ó jẹ́ kóbìnrin tó wà nílé ẹ̀ kó mọ̀.
Tó bá declare, ó máa declare, but kò ní declare láti fi hurt obìnrin tó wà nínú ilé. Kò ní sọ pé ọkọ mi ni mo ti gba nǹkan mi padà. Àgbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló lọ fún? No, kò lè sọ bẹ́ẹ̀. Ó máa declare torí láti cover àwọn ọmọ yẹn bẹ́ẹ̀. Kò ní declare bẹ́ẹ̀ ni pé ó fẹ́ spite obìnrin tó wà nínú ilé. Kò gbúdọ̀ ṣe bẹ́ẹ̀, kọ́lọ̀ má bàa bínú sí i.
Okay.
Hello.
Hello ma. Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Hello.
Hello, ẹ káàsán.
Hello.
Hello, hello.
Ẹ kú iṣẹ́ mà.
Yes, ìyá mi.
Hello ma, ẹ kú iṣẹ́ mà. Mo kàn ní kí ni èmi mo wà ní Nàìjíríà láti ẹ̀ mo pẹ̀lú ní fọ́lọ́wà yìí. Mo kàn ní kí ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé, ìyá mi.
Gbádùn ètò yìí gan-an.
Ẹ ṣé, ìyá mi.
Hello ma.
Ẹ ṣé, ẹ ṣé mà, mo ti gbọ́ yín.
Ẹ ó dà ẹ.
Kò lè declare, ó máa declare bọ̀ kó ṣe pé kó wá fi spite obìnrin tó wà nílé pé ẹ ọkọ mi ni mo ti gbà á padà. No, Ọlọ́run gan lè bínú sí tó bá ṣerú ẹ̀. Ó máa declare, mi ní kó má declare, but kò gbúdọ̀ fi spite ẹ̀, kò gbúdọ̀ fi spite ẹ̀, kọ́lọ̀ má bàa kó má bàa rí ìjà Ọlọ́run.
2.
Hello. Hello. Hello, à ń gbọ́ yín.
Hello.
Hello. Ní àwọn ilé mo ti mọ̀ pé wọ́n ní nǹkan tó fẹ́ sọ.
Hello, hello.
Hello, yes.
Huh? Network.
Ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ. Àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ nínú bọ́n bá ṣe pè, bọ́n bá ṣe dáhùn ẹ̀ ló gan ni mo ti mọ̀ pé àwọn eléyìí lọ́rọ̀ tó fẹ́ sọ. Lady ṣáà ń pè mí. Ọ̀rọ̀ àwọn Egypt yìí wo kò kọ́ wọn ò kí ń gbádùn. Kò ń gbádùn. Kò ń gbádùn. Hello?
Ẹ má gbàgbé Bọ́sẹ̀ Gold. Ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, Nàìjíríà ní bèbè wà. Ẹ pè Yọ̀mí sórí +2349091200467. Ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, +234909120046467. Tẹ́ fẹ́ ra bèbè ní Nàìjíríà àti top up, ó wà lọ́wọ́ Yọ̀mí Nàìjíríà. Ẹ̀yin ṣàbàríkòlò Nàìjíríà náà, Yọ̀mí náà lẹ máa pè. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́ tá a bá rí ẹni tó fẹ́ béèrè any question mọ́. But mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín, please don't call me after this show. Tẹ́ bá pè mí, màá gbé, but I will sound very nasty and you wouldn't like it. Wọ́n ní agbọ́kótó wí ni agbọ́kótó dá ní àgbà ìjàkadì ni. Mo ti sọ́nsìn, ẹ má pè mí after this show. Today is Sunday, èmi náà ní láti rest. Àwọn tó ń ṣiṣẹ́ gan, tó ń ṣiṣẹ́ ìjọba, Monday to Friday ni. So èní ni Sunday. Ẹ má pè mí after this show. Ẹ má pè mí after this show. Ẹ má, no messages, no voice note. Tẹ́ bá ṣe after this show, nǹkan tí màá sọ, ẹ ní like ẹ o. Kò dẹ̀ kí n pẹ́ láti sọ fún mi pé ẹ àǹtí Yínká ti burú jù, àǹtí Yínká. Mo ní mo ń sọ sí, nobody should call me after the show. This is an opportunity for you to call in and ask me any question you want to ask me. After this show, don't call me. Ẹ jẹ́ ká fi ìpàdé tí ó kù sí ọ̀la, tá a bá ti fẹ́ pín 350,000 tí wọ́n fún wa lórí platform wa, tí Cash FX fún wa, ₦350,000 tí wọ́n ní ká pín fún àwọn èèyàn lórí platform. Ọ̀la ni mo máa pín ní agbára Ọlọ́run. I'm just coming to do that show tomorrow to share that money, láti ṣe give away yẹn, kí n dẹ̀ gbàgbé ẹ̀. And ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ ẹ bá ti béèrè question yín sìn, ẹ má pè mí lọ, ẹ má pè mí mọ́ lénìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni o. Ẹ má jẹ́ ká rude síra wa o. Okay, you are calling 212 is Morocco. Bó mo ti fẹ́ róbìnrin ní Morocco? Àfi tẹ́ bá lọ sórí ṣàbàríkòlò, bó ma ti róbìnrin Morocco? Oh. Àwọn tó sì wà níbí báyìí gan, wọn tiẹ̀ tí ì rí tán. Morocco báwo? Ẹ má pè mí after this show. Ẹ jẹ́ kí n fi ìsìn ṣe àlọ. Ẹ má gbàgbé o, Bọ́sẹ̀ Gold, Bọ́sẹ̀ Gold, ẹ lọ follow wọn lórí Instagram. Nọ́mbà wọn is +49151636771599. Ẹ má dẹ̀ gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ àgbà, ilé ẹ̀kọ́ àgbà, ẹ pè The Genius Camp Adult, okay, The Genius Camp Adult School sórí +2348105150406, +2348105150406. Hello.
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 Hello, ẹ gbóhùn sókè.
Ẹ káàsán o.
Ah, àwọn tó sọ̀rọ̀ gidi gan, mi tí ì dá wọn lóhùn. Hello. Àwọn tó sọ̀rọ̀ dáadáa gan, wọn ò tí ì rọ́rọ̀ sọ. Hello.
Hello.
Ẹ sọ̀rọ̀ dáadáa síta. Ọpẹ́ o. Ẹ bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ṣámṣám. Ẹ gba ẹ̀lẹ́ ìyẹn, ó máa ń weaken èmi ni. Èmi ò mo ò ní sùúrù, mi ò ní sùúrù ẹ̀. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ lórí ìkànnì, kó sọ̀rọ̀ ṣámṣám, kó sọ̀rọ̀ ṣámṣám. Ìwọ ni ẹ̀lẹ́ ẹ̀lẹ́ ẹ̀lẹ́, ẹ káàsán, ẹ káàsán. Mi I'm not going to tolerate, mi ní tolerate gbogbo yẹn. Mi tẹ̀ ní entertain irú àwọn calls bẹ́ẹ̀ yẹn. Àwọn calls yẹn máa ń pa spirit mi ni. Ṣe mọ̀ pé ó ní nǹkan tó bá oníkálukú mu? So ẹni tí ò bá ti lè sọ̀rọ̀ dáadáa, má pè mí, please. Hello.
Hello, ma.
Ẹhẹ́n, hello, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Àti nǹkan tẹ bá ń gbọ́ mi ní ìgbọ́ yín.
Mo èmi ń gbọ́ yín, èmi ń gbọ́ yín.
Ó sọ pé òun ti fi ọkọ sílẹ̀ tẹ́lẹ̀, òun tún padà, òun bímọ fún. Kì í ṣe nǹkan tí mo lè sọ lórí afẹ́fẹ́. Lẹ́tà tó bá jẹ làbọ̀túnla, màá send message sí i. Kì í ṣe nǹkan tí mo fẹ́ sọ lórí afẹ́fẹ́ àtọ̀ ẹ ṣe.
Okay. Hello.
Hello.
Hello, ẹ sọ̀rọ̀ síta dáadáa, ẹ sọ̀rọ̀ dáadáa.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé mo ti fi ṣe paint mi bá?
Hello.
Hello, Sister Yinka, Tí mo pè lẹ́ẹ̀kan lórí 2458, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín.
Ada.
Nísinsìnyí ni mo ti sáré gbé ìgbésẹ̀. Mo dẹ̀ ti pé gbogbo ọ̀rọ̀ tó ń àwọn tó ń sọ̀rọ̀ pẹ̀lú gbogbo family. So mo dúpẹ́ lọ́wọ́ yín o, wọ́n ní yiniyini kẹ́ni sèmí. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọjọ́ yín á dalẹ̀, àtúbọ̀tán yín á da.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo nǹkan tẹ́yìn náà bá ń dáwọ́lé ló máa yọrí sí rere. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Àṣẹ o.
Màá tún dúró ara mi jẹ́jẹ́ because mi nífẹ̀ẹ́ tó máa wá balẹ̀ ayé ara mi jẹ́. Èmi ò ń kóbìnrin láti lẹ̀, mo wà pẹ̀lú ìyàwó yẹn bọ̀ gbàtà tó jẹ́ pé bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn. More than 7, 8 years mo fi tọ́jú ẹ̀ kó tó wá ṣaláìsí ní ọdún 2 sẹ́yìn nísìnyí.
Ṣé ń bá máa gbọ́, ṣé kí n bẹ́ẹ̀ Ṣé kí n bẹ́ẹ̀ wáyàwó?
ẹyọ kan tó gbabẹ̀ kọjá. Torí kò sẹ́ni tó máa fẹ́ débẹ̀ mọ̀ tí wọ́n bá jọra rí nǹkan jẹ pé bóyá àṣírí mi ń bò tí mi ò tiẹ̀ ṣe, wọn ò ní fẹ́ lọ. But bí n bá dúró náà for now títí táwọn ọmọ mi fi wà òkè, mo mọ̀ wípé Ọlọ́run á ṣe tó bá sì pẹ́ tó bá yá náà ni. Mo kàn
Ṣé kí n bẹ́ẹ̀ wáyàwó?
Ó ló sọ mí di èèyàn gidi torí ìgbà tíyàwó mi lọ, ó dùn mí torí ẹni tó yẹ pé èèyàn mo nífẹ̀ẹ́ dáadáa ni. Gbogbo àti mo ti bíyàwó mi ṣe lọ tán báyìí tó kú tán ni mo come across ètò yín. Kò ṣe pé nìkan introduce ẹ̀ sí mi, but látìgbà náà mo so wà òkè tó jẹ́ pé even tí mo bá ń gbé ètò yẹn gan, bẹ́ẹ̀ ni pé mo rí obìnrin, bẹ́ẹ̀ ni pé mo ní fọ́n pẹ̀lú obìnrin ni. I'm so comfortable.
Ṣé kí wá bẹ́ẹ̀ wáyàwó? Ṣé ń bẹ́ẹ̀ wáyàwó?
Ah, Nàìjíríà ni mo wà. Sẹ́mo gbogbo nǹkan táwọn ọmọ Nàìjíríà ṣe fún yín kò jẹ́ kí olóòótọ́ ó pọ̀ mọ́. Gbogbo nǹkan tó ń ṣe fún yín, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Kò sí prógàmù yẹn yọ kan. Gbọ́, ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe tí mo bá lè rí bọ̀, mi ò fẹ́ ọlọ́mọ púpọ̀ torí mi gan ẹ mọ̀, mo ti bímọ mẹ́ta. Kò bí mo fẹ́yàwó, ebi ò lè pa, nǹkan kan ò lè ṣe á fọkàn, even màá fi lọ́kàn balẹ̀. But ẹ ṣe mọ̀, nígbà tó bá dé tán tó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ la, that is the problem I have. Tí mo bá lè rí tó dẹ̀ wà okay, tó dẹ̀ wà responsible, kò sí problem o, kò sí. But gbogbo nǹkan táwọn èèyàn ti ṣe fún yín tó lórí ọ̀rọ̀ Nàìjíríà tó yẹ pé àwọn míì máa máa parọ́, wọn máa ṣe gbogbo nǹkan yẹn, ó mú gbogbo nǹkan ó mú sùnyàn, kò jẹ́ kémi lè máa sọ pé bóyá èmi náà nídìí nǹkan báyìí, èmi náà nídìí nǹkan báyìí mọ́. Mo dẹ̀ mọ̀ pé òótọ́ ni àtàwọn táwa Nàìjíríà la mọ̀, a mọ̀ bí gbogbo nǹkan ṣe ń lọ. Àwa táwa ń bẹ̀ tẹ́ olóòótọ́ gan náà ń pè lónírọ́, onírọ́ náà ń pè lólóòótọ́. Bí Nàìjíríà ṣe wà ń sin nìyẹn o. Kọ́lọ́n kó túbọ̀ kó ṣàánú fún wa. Bí mo bá lè rí nǹkan tó bá yẹ báwọn èèyàn yìí, mo I can pay kó wá wò mí, kọ́kọ́ rí mi, kẹ́yìn náà kẹ́ examine mi, kẹ́ wo nǹkan. Mi ò kàwé o, but mo dúpẹ́ fọlọ́run, tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni. God will continue to be with you lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́ lé yín sí ló ẹ dẹ̀ dàgbà, ẹ darúgbó, tẹ́yìn náà tẹ́ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Mo dúpẹ́ o, God bless you. Mo ti cancel yẹn sìn sìn sìn, mo ti pè wọ́n. I was at Ibadan yesterday for this program tó pè mí Ìbàdàn yesterday, to God Almighty who created me and you. But mo dúpẹ́, ẹ ṣé o, God bless you.
Ẹ ṣé. Èmi á bá wáyàwó. Èmi á bá wáyàwó. Èmi á bá wáyàwó. Màá pè létà, màá bá wáyàwó. Mo láwọn ọmọ kan lọ́wọ́ bẹ̀tí èmi á bá wáyàwó. Irú èèyàn báyìí, èèyàn ò ní fún ní àwọn obìnrin tó ti lajú jù. Bó bá dẹ̀ ti lajú jù gan, kò ní fún láwọn obìnrin tó yẹ pé kò níṣẹ́ lọ́wọ́, àbí àwọn obìnrin tó jẹ́ pé mo ṣàmọ̀rú obìnrin tèmi máa fún bó ṣe wà yẹn. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ má gbàgbé Bọ́sẹ̀ Gold, ẹ má dẹ̀ gbàgbé Danabix Homes and Properties. Ẹ má gbàgbé láti bá wọn ralẹ̀. Wọ́n ń ta àwọn ilẹ̀ kan ní 550. Ẹ̀yin tẹ́ ẹ bá mi tẹ́ ẹ ralẹ̀ lọ́wọ́ wọn lánàá, tẹ́ ẹ ra six plot, iná ò ní tọ́wọ́ yín o lágbára Ọlọ́run. Ẹ dẹ̀ ní regret pé ẹ rà á o. Mo mọ̀ pé ẹ ní regret o. Láti Amẹ́ríkà, Ọlọ́run á máa bá mi bùkún àpò yín o. Ẹ̀yin tí ẹ ò dẹ̀ tí ì rà náà, ẹ bá mi lọ patronize wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe birthday oríkì àbí birthday skit, tẹ́ bá fẹ́ ṣe skit kékeré bóyá fún ọjà yín, fún birthday, ẹ pè Princess Lizzie, ẹ pè Princess Lizzie sí orí nọ́mbà yìí. Princess Lizzie, ẹ lọ follow ẹ lórí Instagram or kẹ́ pè sí orí nọ́mbà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday skit, ẹ pè sórí +234 814 899 4182, +234 814 899 4182. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday skit, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ advertise ọjà yín, tẹ́ fẹ́ kó wà funny, kó ṣe skit fún yín, ẹ pè Princess Lizzie, Princess Lizzie sórí +234 814 899 4182, +234 814 899 4182. Tẹ́ bá fẹ́ ṣe jingle, tẹ́ bá fẹ́ ṣe skit fún ọjà yín, tẹ́ bá fẹ́ ṣe skit fún any program yín, fún birthday yín, fún birthday ọmọ yín, Ẹ fẹ́ ṣe surprise birthday package, ẹ pè Princess Lizzie 205. Ẹ lọ follow ẹ lórí Instagram, kẹ́ pè sórí +2348148994182. Àbáyín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ kí ọjà yín wá sórí program mi gan lórí page mi, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kí ọjà yín wá sórí page mi, bẹ́ẹ̀ mi ò bá lè gbà, ẹ pè Princess Lizzie kó bá yín ṣe skit. Tó bá ti bá yín ṣe skit, èmi á bá yín post ẹ̀. Ẹ̀yin ẹ bá sọ̀rọ̀, ẹ pè é, ẹ sanwó fún. Tẹ́ bá ní ọjà tẹ́ ń polówó, tẹ́ fẹ́ kó bá yín polówó, ẹ pè sórí +2348148994182, +2348148994182. Ẹ pè á bá yín ṣe skit, èmi á dẹ̀ bá yín gbé sórí page mi. Ẹ̀yin náà kú mọ̀ pé orí page mi gbogbo àgbáyé ni, ẹ ò dẹ̀ ní regret ẹ̀. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ó dàbọ̀ o, ire o, bye for now.